Bíjọba ẹ̀dọ̀gùn lẹ́sìn bíṣọ́ọ̀bù mi ni. Rìmúfà ló máa lọ ó ká rìmúfà wà nílẹ̀ kú òun bíṣọ́ọ̀bù ẹ̀dọ̀gùn lẹ̀ ni àkó máa lọ máa lọ. Ṣé jàre? Òun rè ó ká mùfà wà bí ó ká rìmúfà rè ó tó lóyún ẹ̀sìn tó fẹ́ fi ṣẹ̀sìn báyìí pé oyún wèrè òní wá ní báyìí.
Irú ìpolówó orí burúkú wo lélẹ̀?
Ẹ ṣe ohun tó lè ó ká wà ó ká rìmúfà ó ká sẹ́ńdà ṣé mọ́tì ló wà.
Irú ìpolówó wèrè wo lélẹ̀? Irú ìpolówó òṣì wo lélẹ̀ láwùjọ táwọn èèyàn wà? This is wrong on all levels. Àwọn wíta ìwọ́n sọ pé òrùka remover, ìyẹn òrùka tó máa remove oyún. Wọ́n pàtẹ oògùn òṣì, oògùn tó jẹ́ wípé we don't even know what they used to concoct it.
No, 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 no.
Wọ́n pàtẹ wọ́n ní títí wọ́n fẹ́ ṣàbọ̀ṣọ́kọ̀ wá rògùn lọ́wọ́ wọn. This is wrong.
Ọ̀rẹ́ mi.
No, me, ọ̀rọ̀ Nigeria ti sú mi. You know what? This is the only country that you get away with a lot of shit.
What?
Ká ní ìlú òyìnbó ni ó yẹ kó ti àwọn bíbí mọ́lẹ̀ ni now.
Ọ̀rẹ́ mi, má take it personal bẹ́ẹ̀. Ṣọ́rọ́gùn tí wọ́n ń wò pé kò dáa ẹ̀. Ẹlòmíì ń lò ó dẹ̀ ń ṣiṣẹ́.
Hey, because wọ́n were ignorant. This is
Oh,
Ẹ wò ó lẹ́yìn fẹ́
wrong.
no, no.
sáìsì wà bí tẹ́ bá fẹ́ nìkan ṣe béèrè fún.
Níbo?
Hello.
Títa àwọn owó fẹ́.
Yìí tẹ polówó láti yẹn, kí ló ń ṣiṣẹ́ fún, please?
Ìdákulọ̀ gbẹ̀yìn ó ká rìmúfà tí yóò bá lóyún tó jóyún ẹ̀sìn gbé lẹ̀ kí ẹ̀kọ́ kìbọ̀ báyìí bá kìbọ̀ wọ́ oyún bá gbéra tán ó bá tọ̀ mọ́tò wáyà mọ́gbẹ̀.
Yeah. Okay. Ṣé every time lẹ máa wà níbí ṣá?
Ṣọ́ọ̀bù wa rè abẹ́rẹ́ la wa.
Okay.
Fadé, kí ló ríru ìbéèrè òṣìwò ló ń béèrè lọ́wọ́ ẹ̀?
Ẹ ọ̀rẹ́ mi.
Kí ló kàn ẹ̀kan gbogbo yẹn?
No, ẹ ṣé kò ní side effect ṣá?
Aláìsàkímù ìfẹ́ tì ẹ lè ní ìfẹ́ tì ìtọ̀lẹ́ bá tọ̀ mẹ́ẹ̀má yàmọ́gbẹ̀ ni.
Láyé.
Bí o ṣe ní side effect, anybody lè lò ó. Agbó ni.
So ó ń gbọ́ àwọn eléyìí gbọ́.
Ọ̀rẹ́,
Ó kárí
Ó ń gbọ́ àwọn kò
herbal is good.
fúnfà wà bí ó
tẹ̀lé pọ̀ kàwé, ó ń gbọ́ àwọn eléyìí, ó ń gbọ́
No,
bọ́lá rí ẹ̀sìn wà
àwọn eléyìí gbọ́.
no, herbal is just
lẹ̀.
Wọ́n jà lọ́jọ́.
good.
Kí ló kún ẹ̀kọ́ tó táwọn eléyìí?
Ó kárí fúnfà wà bí ó.
Ẹ wọ́n máa padà wá kọ́ yín ni o. Wọ́n máa padà wá kọ́ yín.
Ojoojúmọ́ la máa wá bí.
Yá lọ sẹ́ ẹ̀.
Ọba akọ ọ̀tàdá ní sábàkì tó bàbá ṣe wà yìí.
Kí ni business ẹ̀ pẹ̀lú ìpolówó ẹ̀ wọ́n ṣẹ́yìn?
Sábàkì ó rẹ̀ tó
We have NAFDAC registration number.
Let them know, let them know. 001 ní ẹ̀fẹ̀ náà rò nọ́mbà.
What nonsense!
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ jẹ́ aṣọ operation fẹ́ ni.
Ó yẹ ẹ bá bọ̀ sórí tébù.
Ẹ jẹ́ aṣọ operation. Àwọn alákùn yẹn ni.
Ìyẹn máa sọ pẹ́sọ̀ fún yín.
Ọ̀bẹ yẹn ń kọ́, ọ̀bẹ yẹn ń kọ́.
Ẹ ọ̀rọ̀ yín gbà bẹ́ẹ̀. Ìyẹn máa tẹ̀ bí ìfẹ́ èèyàn fẹ́ lébọ̀ ni. Báyìí sí, aṣípọ̀ṣ, aṣípọ̀ṣ.
Láì lóyún.
Gbé bọ́dì ẹ̀ sókè díẹ̀. Gbé bọ́dì sókè ẹ̀ bó ṣe rí láìsọ. Ó ti wúwo.
Ẹ bá ń ṣe wọ́n jẹ́jẹ́, ẹ bá ń ṣe wọ́n jẹ́jẹ́.
Níbi tá a wà yìí.
Ẹ ọwọ́ ìsàlẹ̀ yẹn gangan ni.
Kí lórúkọ yín?
Yakubu.
Yakubu. Ẹ bá ní ṣe ní pẹ́kẹ́pẹ́kẹ́. Àkọ́ àbá. Lọ́ba ń gbé tìbí rẹ́ẹ̀dì yẹn wá. Yakubu ẹni wọn bẹ́ẹ̀ wà gan ẹ̀.
Ọ̀gá ṣe lè.
Ẹ̀ gbé yẹn náà wà.
Ṣé ń gbélé náà mọ̀?
Gbé ọ́rẹ́jì yẹn.
Lè mí ìsìn ẹ̀bọ̀.
Kẹ́ ẹ pé ayé ni kẹ́jẹ́ kẹ́ má jẹ tọrun.
Kí ló kọ́ ẹ̀kọ́ tó ń tà? Business yóò ṣe business tó dáa.
Àwọn èèyàn bàjẹ́ ń lu wa yìí.
Àwọn èèyàn kò máa pọ̀ nǹkan tó bá wù wọ́n pọ̀. Wọ́n á gbé síta káwọn èèyàn wọ́n á gbé síta pé kí no regulation, nothing.
Wọ́n dẹ̀ rà.
Ah, ẹ ra mà, ẹ ká sùn mà.
Yes, miss.
Does it have to be Eka, morning, noon, and night? You can't speak simple English to save your lives. I mean, if you have an opportunity to travel abroad, is this what you'll be saying there? Eka, Eka, all everywhere. My dear, I overheard you condemning that animal there. That was a beautiful one you did.
Yes, thank
But as for you, the way you talked there, you sounded like a stark illiterate.
Ah,
Yes, you wanted to patronize that guy, jeopardizing your life. Come, I'm not saying they are not good herbal medicines.
no.
They are good ones. Don't let me talk. They are good ones. But this one is not one of them. I can imagine wanting you to, I mean, you wanting to patronize that animal.
No, mommy. Mo kàn ń béèrè ní pé báwo lọ ṣe ń ta another, that's all. Mi ì béèrè anything, ma.
That man is an animal in human skin. That's what he is.
Okay.
I mean, he should be arrested and his products confiscated by NAFDAC. I mean, you did a good job, my dear.
you.
I mean, I like you. You're trying. But my dear, you need to work on yourself.
Okay.
I mean, the kind of English that comes out from your mouth is a disaster, actually. So work on yourself. It's important.
Yes. Ẹ ṣé mà. Thank you.
Ẹ ṣé ma. Ah, ìyá yẹn wọ́n ṣe bí àjẹ́. Honestly, orúkọ yẹn ti pọ̀ jù.
Ẹ̀yin obìnrin méjèèjì tọ́lọ́ yọ̀ǹda fún mi, mo fẹ́ kẹ́ mọ ohun tẹ́ ń ṣe, kẹ́ máa ronú ilé tẹ́ ti jáde. Béèyàn bá ṣe kọ́tọ̀kọ̀tọ̀ kan, á bá èmi náà nìkalẹ̀. Èmi kí ni mo wá ń jìyà lórí ọmọ fún? Kí ni mo ń ṣe wàhálà? Tọmọ kan ìwà ní tó ìgbà tó yẹ kó lóun lóyún tó wá máa lóyún. Mo ti ẹgbẹ̀rí ẹ̀yin ọmọ mi jẹ́ o. Ẹ̀yin ọmọbìnrin méjèèjì tọ́lọ́run fún mi, mo mọ̀ pẹ́nu mi ká yín. Rọ́dọ̀rọ̀dọ̀ ò jẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́ yín. Láì tọ́jọ́ kéèyàn wá lóun lóyún.
Àní dójú tí yìí máa.
Mo ti ẹgbẹ̀rí yín jẹ́. Èyí ọmọ ìyá Làbákẹ́ yẹn, Làbákẹ́ júwéjúwé ara mélòó lè ra ẹ̀, ó lọ gbóyún ìyà.
Ìyá ẹ̀ wá ń ṣe ẹ̀rẹ̀rẹ̀ tí mo kì í bá bẹ́ ìgbà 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 alẹ́ balẹ̀ ni.
Màámi, ẹ wá ń na ọmọ lọ́mọ.
Ẹ́ ọmọ ọlọ́mọ kí ni? Ọmọ ọlọ́mọ kí ni? Èèyàn kan ló ń bímọ ni, ìgbà ìyá ló ń tọ́ ọmọ. Òun ò mọ bó ṣe yẹ kóun bọ́mọ wí nìyẹn. Nígbà tó ọmọ ọmọ lọ́jọ́ oríire ìrẹ̀ àbákẹ́ tó ti lọ gbóyún oyún ìyàwó, bí mo ṣe ń lù yẹn gbà báyìí, bẹ́ẹ̀ ni mo sọ pé kóyún ìjábọ́, kóyún ìjábọ́. Ẹ́ ó tún lóyún kò rẹ́ nígbà ta kí ló ṣẹlẹ̀?
Màámi, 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 ẹ wo Mọ́kọ́lá fọ́gá ni o.
Kí ló dé? Kí ló dé? Kí ló ṣe?
Ẹ wo kí ni tó máa ń gbé ẹ tó ti gbé o.
Wárápá tún ti gbé.
Ẹ wo ó ti là á mọ́lẹ̀ ṣe tẹ̀yìn tó tẹ̀ gbé lọ́wọ́ yìí. Màámi, ó yí débi wípé lọ́mọ ẹ̀kọ́ pé ìyẹn ló máa pa.
Ẹ kò ní pa nìṣó mẹ́, nìṣó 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 nìṣó, kò ní kú, kò ní kú, kò ní kú o.
Ẹ̀gbọ́n náà, ṣé kò ń ṣe pé màmí ti ń fura pé mo lóyún báyìí? Mo ní láti tètè lọ rí àti dúkẹ́ kó tó pẹ́. Ah, àṣírí ò gbọ́dọ̀ tú, màmí á fẹ́ pa mí. Ah, lọ ṣàánú mi o. Kọ́ ọ̀dọ̀ ṣẹ̀ sí.
It's quite unfortunate. Kálẹ̀ ti pè mí ni. The last one tó kà ń bẹ̀ yìí.
Dẹ̀ dùn mí.
Ẹ máa ìwọ ni ó dẹ̀ dùn ẹ́, ó dẹ̀ dùn tó ń tẹnu mọ́ pé o ní láti máa ṣe kínní. Ṣé dandan ni kò wọ pink pẹ̀lú pink? Ó ti gbá research débi pé bó ṣe gbọ́dọ̀ máa pè jáde nìyí. Ṣebí tó bá wọlé pẹ̀lú àwọn oníbàárà ẹ̀ lọ́sẹ̀ máa rí pé pink ló wọ̀. Àbúfẹ́ máa rí wọ́rìn títì ni.
Ẹ madam, ẹ lọ́lẹ̀ pé pounds mi.
1,500 ni.
1,500. Mi ní 1,500 o. Ṣé Dubai ni? Ah, ẹ ṣe máa pe pounds ní 1,500. 1,200 mo máa san.
Ẹ mọ̀ mí nà, èmi bí ń bọ̀ aláwọ̀ tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé mi kì í pàṣà nà ó.
Ẹ ibi tó lè fi ṣe Dubai now. So kò yẹ kó yẹ ju 1,200 lọ.
Ok, ẹ mọ̀ nǹkan tí màá ṣe fún yín, ẹ mọ̀ nǹkan tí màá ṣe fún yín. Ó dẹ̀ san 1,400, ẹ jẹ́ kí n fún yín ₦100.
Mi ní 1,000. Ṣé ìgbà bẹ́ẹ̀ gbà?
Madam Bíbọ̀ aláwọ̀ tẹ̀lé ṣẹ́ ní black, mo ò lè wọ ilé. Mo wọ̀ my monthly cycle, àmì mò ń flow, so ẹ bá mi get black.
And so, ìgbà tó wà ń fún nǹkan, ìyẹn ò mí pé kó má wọ white now. Obìnrin tó bá dirty ló máa sọ pé òun ò lè wọ white tó bá ń flow. No, I'm just telling you the truth.
Ewo ni tiẹ̀ ń bẹ̀ báyìí?
It's true now, obìnrin tó bá dirty ló máa sọ pé òun ò lè wọ white because èmi go white ló ṣàwà ń dì mí. Mo sọ pàtẹ́jàre kan yìí. Èmi náà ṣà ń flow lọ́wọ́. Pint white mo bẹ̀rù, ṣé ò rí mi?
Ẹ kí wà ní tèmi pẹ̀lú yẹn? Ẹ wo Madam Bíbọ̀, ẹ jọ ẹ jọ, Madam Bíbọ̀ aláwọ̀ tẹ̀lé ṣẹ́ ní black. Dúdú mo fẹ́, ẹgbà ẹgbẹgbẹgbà. Akílódé wọn tí onímọ̀ ń flow ń rush. Ẹ jọ, ṣó ti gba 1,000 jálẹ̀? Owó ni mo dẹ̀ ń sọ pé mo ní kinní. Màá send owó sí yín. Ṣé gba yìí máa ń ṣe yẹn?
No, kì í ṣe pé ṣáà mú wáṣẹ́ àgbà. Ẹ̀yin tó wọ́n pé iṣẹ́ ìta tẹ́lẹ̀ nìyẹn.
Èmi jáde tèmi o. A máa pàdé ìgbò.
Okay.
Ẹ máa ti jáde jókòó jọ. Ẹ̀yin girls, ẹ wà pa.
Oh, what's up?
Ṣé kí ni?
Lọ́tẹ̀ ẹja ńlá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Mo mọ̀ pé láìkò owó. Ẹ ṣáà mọ honourable tó ṣẹ̀ṣẹ̀ wọlé ní constituency.
Of course. Yes.
Ó ń bọ̀ àbọ̀ alálejò.
Sọ mi ní owó sọ dáadáa mi mọ̀ náà.
Thank God that you wọ́n wà òkè.
Ẹ aṣọ tiẹ̀ wà òkè. Bó ìwọ mo ti sọ fún ẹ náà, mo ní kó má máa wọ slippers.
Èmi mo fẹ́ ṣeré wá síbi ṣé mo mọ̀ ní. Ẹ máa lọ mú wa sáré lọlé.
Má dàbí tẹ̀ sọ fún gan.
Wọ́n ló mọ̀. Ẹ ṣe àkè sáré lọlé àbí kí ló ṣe?
Ó wà òkè, wà òkè. Ó dà pé ìwọ mo gbọ́ tó lọ́n jáde lẹ́yìn because mo sọ pé ibi tó ń lọ yẹn F9 ló máa mú.
Kí ló mí?
Bọ̀ ẹni tó ń bọ̀ yìí, kò promise ẹ pé A1.
Hello, hello.
Ẹ ló Jàgàbá, ṣó ń gbọ́ mi? Sọ̀rọ̀ náà, ṣó ń gbọ́ nǹkan tí mo sọ? Ẹ sórí bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ báyìí, ẹkùn wa ti mẹ́ràn.
Are you sure?
Alákàn tó ṣepo lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lé ní mẹ́ta.
Hey! Yeah!
Tó mo dẹ̀ ti dọ́gbọ́n dá wọn dúró, kò tètè yá máa bọ̀.
I dey come.
Omi gbóná kì í pẹ́ lẹ́nu o, ọwọ́ rẹ̀ kì í pẹ́ ní sàkéèké. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ kó tètè máa bọ̀, tètè máa bọ̀.
Omo, when Baba give me this ring, I think say na ordinary ring o.
Me too, I dey fear dey catch me say this thing go work.
Omo, Baba ring work like Akpako masa o.
Hey! Omo, that baba na too much o, too much, too much.
Omo, we don chop money o.
Egole!
Baba,
Egole! Egole!
Baba, no shout too much, make they no see us for road. Dey go, dey go. You dey mad, you dey craze.
Kínkín ilẹ̀ yẹ olókùn, àtẹ̀kìnì ilẹ̀ yẹ ọlọ́ṣà, òféèfé lórúkọ yẹ àwọn ìyá mi ẹlẹ́yẹ. Ọ̀págilá, ọ̀págílágílà, ọ̀pá ò Jagaban. Fọkàn rẹ balẹ̀. You dey fear?
I fear, Baba, I no fear.
Highlander. Ọmọ ò lẹ́bọ̀ọ́rú fakọ àparò rúbọ. Ògùn àtọ́ ẹ̀ ń bẹ̀. Wọ́n mú fẹ́ kó fọkàn balẹ̀ tó bá ṣe tówó. Ẹ̀ là ẹ̀ lu èmi àwọn adébíyèsí mo bẹ́ẹ̀ àwọn afáàgìrì àdàgìrì èmi àdàgìrì bí ìjà. Ẹ̀yin ọmọbìnrin yìí, ẹ káàbọ̀, ẹ kú rìn. Ẹ̀yin èròjà ajé, ẹ̀yin tá ń bá jẹ rìn, ẹ̀yin tá ń bá jẹ jẹ, tá ń bá jẹ mu, ẹ̀yin onísọ̀ òbòjì. Dákun, okọ̀ rẹ ti ń jẹ́. Ṣọ́nṣọ́ ń dájọ́ ọjọ́, àgàdà ń dájọ́ ọjà, béèyàn bá pọnmọ wọ́dọ̀ tí ọba fúnjà èso ṣe okọ̀ rẹ ti ń jẹ́.
Ó dàbí pé.
Yóò dàbí náà ni èrì sẹ́tẹ̀ lòun tí mo ra nínú yè yóò máa dàbí lójú rẹ̀ ni. Béèyàn bá mú ọ̀pọ̀lọ́ lódò bí ọba jọ kọ̀ǹkọ̀ wọn máa fi lẹ̀. Orúkọ rẹ ti ń jẹ́. Wí. Ibi tẹ́ ẹ bá ṣe ìwèrè tẹ́ ń bá kiri ìjẹ́dẹ́, ẹ rí i pé iye rẹ̀ ti ra, ẹ rí i pé kò lè sọ̀rọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà ẹ̀yin ó là, ẹ̀yin ó lówó, ọkàn yín ó balẹ̀, ẹ̀ ní wọ́wọ́ tì.
Amen, Baba. Amen.
Ẹ̀yin ọmọbìnrin yìí, kìnìún ìsun ẹ̀jẹ̀ yín, nǹkan oṣù yín, ẹ̀yọ́ jáde káwò. Lẹ́ẹ̀kan náà, ẹ̀yọ́ lẹ́ẹ̀kan náà, lọ́wọ́ kan náà, ẹ̀yọ́ fún náà, ẹ̀yọ́ jáde. Àbórí yín burú, èmi lẹ́nu ọwọ́ jẹ́ bíi sàwámà téèyàn ó jẹ. Go and drop it there in the calabash, drop it there. Àmọ́ ògbàgbà èyí tí ń gbára lé tí ń gbára òkò ẹgbà ẹ lè fi síbẹ̀, ẹ fi síbẹ̀. Wà ní kìíní ẹ̀jẹ̀ sí mi. Sàwámà gan bẹ́yàn ó bàjẹ́ yóò wò dáadáa. Highlander.
Baba.
Òmùmù kan lè mọ̀ lè mọ̀. Ooo Jagaban. Ìyẹn mọ̀ relé. Ẹ fọkàn yín balẹ̀. Ńgbà tẹ̀ ti mú wọn débi, ẹ dá ìjókòó dá mi. Ẹ mọ̀ relé ń ti yín.
Bàbá, ìwò bí mi tiẹ̀ ṣe wà yìí, ó kọ̀ wá lọ́kàn mi bẹ́ẹ̀ ni pé kẹ́ ẹ lu àwọn mẹ́tẹ̀ẹ̀ta fèmí nìkan kí bí ọ̀rẹ́ mi kó wọn wá lọ wáyàn kan.
Abeg, abeg.
Guy, wait na make I explain my solution to Baba. Wetin be your problem?
Wetin you dey talk? You
Bàbá, ìwò bí wọ́n ń sọ̀rọ̀ lọ, ẹ mọ̀ pé àwọn tó jẹ́ ká máa gbé àwọn gẹ̀ẹ́sì wa, àwọn náà lówó, àwọn tó fẹ́ lówó lọ́wọ́ tàwa wà yẹn lu àwọn mẹ́ta fún wa. Ẹ̀bọ̀ ilé tí mò ń wò yìí, páàdì lòun yìí, ẹ má lòun fẹ́mi, bí a kẹ́ lu àwọn méjì fẹ́mi, ẹ̀hẹ́, ó ti tó èmi.
Excuse me.
Ètò òun yẹn lò fóun.
Excuse me.
Abeg, that thing wey you dey talk, wetin you dey talk like, you need money pass me.
I need am pass you.
You need money pass me, be Igbo guy.
You know how many supply they give you? You know how much they give me?
Baba, Baba, if to send that one, maybe we use that shit for Me be worry guy.
Excuse me. Excuse me. You keep our secrets properly. You may take your leave now. Leave, I say. Leave. Take your leave now. I said, take your leave now. Ladies, ẹ̀yin ìránṣẹ́ ajé, ẹ̀yin ajé òkùnkùn ló sọ, onísọ bòjì, sit down. You may sit down now. Ẹ jókòó. Ẹ̀yin ọlọ́gbà yìí o, ọlọ́gbà yìí ra gbà yí mi ká, ọlọ́gbà yìí ra gbà yí mi ká, iná.
Ìdá ṣé o kí lè tó pẹ́ tó tó yẹn?
Ẹ kú jókòó mà. Ẹ má bínú mà. Àǹtí fún yín ti ń ríǹgì inú ilé látàrí ó dà pé àwọn oníbàárà ẹ ló ń pè ó.
Má rò mí lẹ́jọ́, èmi gan gbọ́ pé fóònù ring.
Kémi máa lọ àbí?
Ẹ ṣe bí nǹkan tí mo sọ fún ẹ tẹ́lẹ̀ ni.
Kò sí wàhálà mà.
Sáré lọ, sáré lọ, sáré lọ. Ṣùgbọ́n ti mú owó tí mo ní kó mú lọ báàgì.
Bẹ́ẹ̀ ni màmú ti mú everything mà.
Owó mọ́tò, ó yá tètè lọ ṣùgbọ́n.
Bẹ́ẹ̀ ni mà. All right, ó dà ọmọ ẹ kú jókòó mà.
Ó dàbọ̀ díẹ̀.
Ó ń kí ẹ.
Ọ̀rẹ́ mi.
Ọmọọṣẹ́ ìgàn wàhálà wọn pọ̀ jàre.
Ọmọ kò sọ́mọ tó fẹ́ ṣiṣẹ́ mọ́.
Ah, sú mi o.
Honestly.
Owó wọn kàn fẹ́ gbowó ni wọ́n rẹ̀ àti ṣiṣẹ́.
Ọ̀rẹ́ mi, yìí tá à ń sọdún, Àtinúkẹ́. Wo. Mo ti lóyún. Honestly.
Fàdérera,
Nǹkan tí mo ṣe ń wá ẹ kiri nìyẹn o, tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn o.
ó ṣe kí ni?
Mo ti lóyún.
Ṣòkèrè tó mọ̀ mi ṣeré náà. Ah, ah. No, o lóyún àbí òun suspect pé o lóyún, èwo nínú méjèèjì?
Ọ̀rẹ́ mi ò lè mú ẹ ṣeré. Honestly, mo ti lóyún oṣù 4. Mi ò mọ.
Fàdérera, olóyún oṣù 4. Ah! Tó dé mọ́ bí mọ́mí ṣe máa ń sọ pé ọmọ kan ò gbọ́dọ̀ gbóyún ọmọ àlè kan wálé, ọmọ kan ò gbọ́dọ̀ lóyún bí kò ṣe pé bóyá ó mọ́kọ wá wá mú gbogbo àwọn ọmọ wọn, ó gbọ́dọ̀ ṣe marriage kó tó di pé wọ́n lóyún.
Ibi tí problem wà ní.
Ó wá lọ lóyún. Ah! Hey, ó má dẹ̀ ga ọ̀, èyí tó ṣe ó kú dẹ̀ ká tó o. Ah ah! Ṣé o lè lo prevention ni? Ṣé o lè lo condom ni?
Mistake ni.
Mistake ni kíni? At your age, you're telling me it's a mistake. Eh? Ah, hey. Ó ga o.
Ọ̀rẹ́ mi,
Anyway, ta wá ní ẹni tó lóyún fún?
ibi tí wàhálà wà gan nìyẹn. Ẹ tí mo lóyún fún kò níṣẹ́ kankan lọ́wọ́. Ọlọ́run kò níṣẹ́, ó sì ń wáṣẹ́ ni.
Ah, ó disappoint me. Ah! Mo rò pé bóyá o já tẹ́lẹ̀ ni, àṣẹ ò tiẹ̀ ní làákàyè pàápàá kò pupa for nothing, fine girl no brain yẹn.
Ọ̀rẹ́ mi,
Ìwọ olóyún fàkùṣẹ̀, olóyún fẹ́ni tó níṣẹ́ lọ́wọ́, olóyún fún lórí burúkú. Ah, olóyún fún I never shop wa, ó tiẹ̀ dáa. Okay now, but èmi o, tí wàhálà yẹn máa délẹ̀, èmi ò sí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí wọ́n máa fa wàhálà, èmi ò sí bẹ́ẹ̀ o. Ṣé kìí ṣe pé mọ́mì ti mọ̀ ṣá?
mọ́mí ò tí mọ̀, òun ni mo ṣe wá bá ẹ kó lè help me out. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, jọ̀ọ́.
Help ẹ̀mí ti báwo?
Mo fẹ́ get rid of this pregnancy ni.
Ó fẹ́ yọyún.
Honestly.
No wonder. Ọjọ́ yẹn tí mo ń sọ fáwọn wèrè tó ń ta ríǹgì yọyún yọyún, tí mo sọ fún wọn pé nǹkan tó ń ṣe ò dáa, tó ń fọgbọ́n béèrè questions lọ́wọ́ wọn.
No, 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 kò ń ṣe tó.
So ọbẹ̀ lọ́la, so yẹn ti wà lára ẹ láti gbà yẹn.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní.
Fàdérera, ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ yé máa parọ́ fún mi.
Honestly. Mo ti gbọ́ ọ̀rẹ́ mi. Ó yẹ ṣáà help me, help me, má bínú.
Mi ìṣọmọ kékeré. Kì í ẹ̀pẹ̀ kí ni mo fẹ́ ṣe ń sìn.
Please. A ní mo fẹ́ get rid of this pregnancy. Mi ì lè gbóyún mọ́ sí máa pa mí.
Ẹ jọ kí n tèmi, ṣé mo jẹ́ yọyúnyọyún doctor ni àbí ṣé mo jẹ́ doctor ni? Ah ah, salon ni mo ní, hairdresser ni mí, mi ò mọ bóyá ń yọyún, mi ò yọyún rí, ìran mi ò yọyún rí, ẹbí mi kankan yọyún rí, so kí wàá ní tèmi bẹ̀? Ẹ́ mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe sílẹ̀ yìí o.
Please.
Láì jọ ọmọdé at your age, kò má lè lo kinní, kò má lè lo prevention.
Jọ̀ọ́ ọ̀rẹ́ mi. Mo ń lò ó, but o lè understand. Mo ń lò ó jọ̀ọ́. Do something, please.
Okay.
Ṣé okay.
Ní sùúrù sùúrù. Tí bá ní pé o ò disappoint me, irọ́ ni mo pa.
Má bínú.
Lákọ̀ọ́kọ́ náà, bí mi àti ẹ ṣe close to. Ẹni tó lóyún fún gan, mi ò mọ̀. Àbí ṣé mo mọ̀ ni? Mi ò rí rí.
No, no.
That means òun ṣàwọn oríṣiríṣi lẹ́yìn mi. Mo dẹ̀ rò pé ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti kó tiẹ̀ sí wàhálà bọ̀ wá bá nìyẹn. But nítorí pé mi ò fẹ́ wàhálà fún ẹ, mo mọ dókítà kan.
Good. Good.
Mi ò wá mọ̀ bóyá ó máa wà available right now. Mo máa pè wọ́n láti mọ ọjọ́ tí wọ́n máa free or bóyá wọ́n wà in the country, so wàá lè jọ lọ ṣùgbọ́n.
Nice one. Ṣé ọ̀rẹ́ mi.
Gbogbo máa jọjọjọjọjọ mi wọ́n pẹ́ fún ta ni.
Ó ṣé ọ̀rẹ́ mi wàá pẹ́ fún mi. Ah, if not so, mo sì máa gé orí mi dànù ni. Ṣé ọ̀rẹ́ mi.
Àmọ́ ṣá o, Fadérera, kò disappoint me.
Ọ̀rẹ́ mo gbọ́. Mo gbọ́.
Ah, ó disappoint me.
Èmi gbà pé mo bọ̀
Ó gbà.
ọ̀rẹ́ mi mo gbọ́ pé mi ò lè ṣe wẹ́ o.
No more call me. She's here, okay?
How are you?
Doctor, ẹ ra sà, ọ̀dọ̀ yín náà ni mò ń lọ.
How are you? Àyà kí ló dé, kí ló tún ṣẹlẹ̀?
Mo fẹ́ sọ fún yín pé lady yẹn ti wà lára.
Oh. Ẹ ṣe bí induction ló fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ induce ẹ̀ náà.
You have not given me the go ahead, sir.
Ṣó dìgbà tí n bá sọ nǹkan tó máa ṣe fún ẹ kó tó mọ nǹkan tó yẹ kó ṣe níbí? Ẹ́ ṣọ́ṣà wà ń bẹ̀ ṣá.
Ọ̀dà mo ti gbọ́. Ó wà ní, ó wà ní tíátà.
Ẹ fáì tí mo ní kí wọ́n wá ṣó ti rí?
Bẹ́ẹ̀ni sà.
Ó ti rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ fi sọ́fíìsì mi. Ó yá nìṣó ń bẹ̀. Let me see her.
Nurse Fisáyọ̀, ṣé ò nìyẹn?
Madam, ẹ tí lọ.
Dókítà, bẹ́ẹ̀ ni sà, inú yẹn rún mi díẹ̀díẹ̀ ni sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ní pẹ́ǹsì bẹ́ẹ̀.
Gbogbo bẹ̀rẹ̀ yẹn ń kan mí, ó ń kan mí ni sà, ó ń kan mí.
Ẹ náà pẹ́ǹsì bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo bẹ̀rẹ̀ yẹn ń kan mí ni sà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ máa wà òkè ṣe.
Yes, sir.
Ẹ rí àwọn oògùn tí mo prescribe fún yín. Ẹ kàn make sure pé ẹ ń lò ó déédéé. Ìyẹn máa pa gbogbo pains tẹ́ ẹ ní. Ṣé ti gbọ́? Ẹ kò sí problem.
Ẹ ṣé dókítà.
Ẹ mi níbi tí n fẹ́ dé, but you can take your time.
Okay.
Ẹ tẹ́ bá ti feel better, ẹ lè máa lọ. Ṣé ti gbọ́?
Okay, ẹ ṣé mo dúpẹ́ sà.
Ẹ take time yín.
Ẹ ṣé dókítà, God bless you, sir.
Yeah, no problem. Ọlọ́run á fún yín lálàáfíà.
Thank you, sir.
Okay.
Apètùtù nífẹ̀ẹ́
Èmẹ́nu èmẹ́nu sọ́ọ̀rì wọ́n ní bọ́dún bá yẹjú báyìí.
ohun ò gbọ́dọ̀ yẹ.
Wọ́n gbọ́dọ̀ yẹ.
Definitely I will. You should know that.
Ọ̀tẹ́ yìí rẹ̀.
The doctor.
Ẹ ó jẹ́
Apẹ̀nà, I will, I will, I will.
ó bọ́ ọwọ́ ti dájọ́ lẹ́nu
Ẹ ó dàjọ bọ̀ nbẹ̀, but keep our secrets secret. Is that clear? The doctor. Ẹ mọ̀ nálejò ní. Ó yá yá, mọ̀ bọ̀, mọ̀ bọ̀ níbọ̀.
Okay.
yẹn mú báyìí.
You, what is the latest?
Ìgbà ajé ni mo gbé wá o, mo tún ti gbé dé o.
You mean the calabash of wet? How do you get it?
Bàbá pàápàá pẹ̀lú òyìnbó.
No!
Ẹ tún sọ pé báà ní ṣe rí, ṣé èèyàn ò mọ ibi tí ń rí ni? Ẹ wò ó, ọmọ kan la ṣe induction fún. Ẹ à induce ẹ, ó ti fọ́ọ̀mù ọmọ sí níkùn. Ẹ induction la ṣe fún ni mo sáré gba gbogbo ẹ̀jẹ̀ yẹn pé kí n kọ́kọ́ gbé léyìí wá. Tí bá ṣe ń dúró pé kó pé méjì mẹ́ta, ó lè máa pẹ́. In fact, ẹ̀jẹ̀ tí ọmọ yẹn tó dà lẹ̀, ó ti, mo rò pé ó ti tó mi. Ẹ ó tó.
Doctor, ṣìkìní kí n wò.
Bàbá má jẹ́ ká ṣe bí.
No, aláti wò ó kó tó di wípé agbèwọ̀ bí tá a ti fẹ́ lò ó. Ṣìkìní, bó bá sì ní ọgbà ní kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ o. Béèyàn bá garun ojú rẹ̀ ó fọ́. Sọ́ọ̀mù tó ní ni.
Ṣé màá tún máa parọ́ fún mi?
Kò sí nǹkan kan láàrin ọgbà ní. Ọ̀dọ̀ mi ló wà. Ó yá sí gan. Kò sí nǹkan kan. Ó wà láàrin ẹ̀rù ń bà ọ́. Bó bá ti láàrin aginjù ńkọ́. Ó yá sí báwọn. Sí. Ògé mọ́wọ́, ògé mẹsẹ̀, ògé mọ́ gbogbo ara. Ajé rèé. Doctor, you have to go back. Ọmọbìnrin yìí ṣó ṣì wà ní ọgbà yín?
Ìyẹn ni mi ò lè sọ o. Àyè nítorí pé nígbà tí màá kúrò lọ́sípítà, ó sì wà ń bẹ̀. Bọ̀ tí bá máa padà débẹ̀ ńsìn, mi ò.
Ọmọbìnrin yìí ajé ń bẹ lára rẹ̀ rẹpẹtẹ ni o. Lọ́mọ tó yẹ kó wà láàrin yìí tá a fi ṣètò ajé gidi, you have to go back and get her for me. Ní ìsinsìnyí tí ò gbọdọ̀ pẹ́
Bàbá, tí bá máa fi débẹ̀, ó lè ti kúrò o.
kúrò. Doctor, do what I said.
Okay.
Kíá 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 kíá.
On my way, mo dé tán.
Lẹ́ o, ká lọ o, rè wá o. Ó Ojú ọjọ́ dà, aṣọ funfun pọ̀jọ́ lẹ́jọ́ ní funfun la bá funfun ọ̀kẹ́rẹ́ jẹgbẹ́ ní mímú ti mẹ́wù àrà tọ̀run bọ̀. Ṣàngó lérí, òrìṣà oko lérí, Ṣàngó ti múná tọ̀run bọ̀. Àwọn èèyàn ń bẹ ní ayé yìí tó ṣe pé ajé ń bẹ lára wọn, tí wọ́n bá yí báyìí ajé, bí wọ́n yí sósì ajé. Àtàwọn èèyàn sì kú bẹ́ẹ̀. Ẹ̀dùn náà, àwọn olórí ibú pọ̀ ládùúgbò yìí, wọ́n lè mọ ọ̀garùn wọn ní bàbá òun tún bẹ̀rẹ̀, bàbá wọn wọ́n ti solúwa rẹ̀ bí wèrè, wọ́n ní págùn ní dàlámù. Yẹ kí mi náà mọ̀ pọ̀rọ̀ nù ilé àìsọ níta, àìsọ níta.
Ibo ni ìjì tún gbélé lọ báyìí? Ó ga o, ọ̀gá náà ló ń pè mí. Hello doctor. Ìjì tútù gbé. Ó ti di àjọbọ̀sà. All right sir. Ó dà, mo ti gbọ́. My doctor.
Àṣà kìíní rẹ̀, àṣà kìíní rẹ̀, àṣà mọ̀mọ́kímọ̀ kúndà.
Good afternoon, sir.
Good afternoon. You are welcome to my kingdom. Read my lips. Ṣòrojú tó bá régún rí, tó bá rọrùn rí, tí ò bá ìtú rí gẹ̀lẹ̀dẹ́, kò tí rí kankan. Afẹ́fẹ́ ló gbé ọ níyà yìí, o sì lè lọ. Èmi ọwọ́ níbi oṣù ni bàbá ìdí ẹgbẹ́ máa sáàgùn, máa jáàgùn, máa lóògùn wò. Ìmọ̀lọ́ fẹ́ gbà mẹ́ ajé olókun ìlọmọ nígbó ọyẹ́ ọkùnrin ara níbú adódò máa wù ẹ́ níbo ló fẹ́ gbà mẹ́ please.
Baba, please, please, please. I want to go back to my house.
You want to go back to where?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
You want to go back to your place.
Bẹ́ẹ̀ni, sir.
You have mental disorder. Excuse me, when I'm talking, you keep your dirty mouth shut. Ìwé wo lọ kà kó tó di pé a bẹ̀rẹ̀ iṣẹ́ tá à ń ṣe yìí? Àwa kàwé àtúnkàpálí ẹ̀yìn ẹ̀ mọ́.
Please, Baba, please, I'm waiting for me at home. Ó níbi tí mo ti ń bọ̀. Ibi tí mo ti ń bọ̀ kọ́ mo wá yé orí mi gbà mí, bàbá ẹ jọ̀ọ́.
Àwọn obìnrin yìí tẹ́lẹ̀ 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 rí, obìnrin ò mórè, ayé rẹ̀ ò sì mòrò, bóyá òkú rẹ̀ mòrò ló dáfẹ́lẹ́sẹ̀ kòkò gbẹ̀ tí ń fojoojúmọ́ wá ohun tí ò sọnù kiri. Òríwọ̀ ọmọbìnrin yìí, ajé ń bẹ lára rẹ̀, ajé tí sì ń bẹ lára rẹ̀ yìí, ò ní kú, ò sì ní rùn. Àwọn kan gba ajé tí ń bẹ lára rẹ̀, wò ó gbé fáwọn tí wọ́n nílò ajé, ìwọ sì mọ ọbẹ̀ láyé, ó mọ ọbẹ̀ láàyè, o lè má jẹ nǹkan kan mọ́.
Ah, Baba, please. Baba, please, don't do this.
Will you keep your dirty mouth shut? When I'm talking, you keep your dirty mouth shut. Sórí ọ̀tàgbàǹtagbà ọ̀tàgbàǹtagbà ìlódé tàgbàǹgbà tó ti gbàǹgbà, ó ní kí ló ní tàgbàǹgbà fẹ́ ṣe, ń tó ní tàgbàǹgbà lè ṣe pọ̀. Àwọ̀ alẹ́ bí oṣù ni àwọ̀ afàágìrì, èmi àdàgìrì àdàgìrìgìrì rẹ bí ìjà. Tẹ bá lẹ̀ fẹ́ mú mi lọ́wọ́ máa yọ bọ́rọ́, tẹ bá lẹ̀ fẹ́ mú mi lẹ́sẹ̀ máa jò wèrè àjòkó àjẹká rẹ̀ máa bọ̀. Tẹ́ lẹ̀ fẹ́ mú mi lọ ẹ̀ tó bẹ́ẹ̀, omi àpọ̀n ò gbọ́dọ̀ kàn án. Ẹ̀yin tó nílé yìí dà, ẹ̀yin tẹ́ ń gbẹ́jẹ̀ èèyàn, ẹ̀yin tẹ́ ń gbàjẹ́ èèyàn, ẹ̀ sáré tètè wá.
Ọlọ́run àṣẹ rí wa. Ọmọ ó sọ̀jọ́ nínú ẹ̀rọ.
Hey!
Ẹ̀kọ́ bí ẹ̀jọ̀ ẹ má bàrà jẹ́ ju ẹ rọra o.
Ọlọ́run á fún wa rí. Fẹ́ wá sí pàdé rẹ̀ rà. Pàdé rẹ̀ rà.
Owó ní gbòòrò ló mú mi kanra. Money no circulate, people dey para. Àwọn tó ní tọrọ kọ̀bọ̀ níṣe ni wọ́n ń gàrà. Níṣe ni wọ́n ń gàrà o. Kíyàwó mi wà òkè, kémi náà wà òkè. Wo ọmọbìnrin, wọ́n wò mí bí ẹni tí ò gbádùn àbí bí ẹni tí ń kọrin. Ó ti jẹun.
Mi ò tí jẹun.
Kí ló jẹ?
Ebi ò tí pa mí.
You shouldn't say that. You have to eat. Ọmọ tí ò bá jẹun á rù. Tell me what you eat.
Tẹ́bí bá pa mí màá sọ sà.
Wo, mo fẹ́ sọ nǹkan kan fún ọ. Sórí ọ̀rọ̀ bàtàbàtà bàtà ń lọ pátá bàlábàtà. Ńgbà tí tábà dá bàtà tán ni wọ́n ń sọ bàtàbàtà. Kó má ṣe pé torí ipò tó wà lọ sí fẹ́ jẹun. Ọmọ ìlú wo ni ọ́?
Ọmọ Ìjẹ̀bú ni mí sà.
Ìjẹ̀bú Jẹ̀ṣà àbí Jẹ̀bú bo àbí Jẹ̀bú Rẹ́mọ?
Ìjẹ̀bú Òde ni sà.
Ìjẹ̀bú Òde.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ igun orí àkó. Tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀ ó jẹ́ fún akọni yán bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Tapótapó lẹ́yìn ń dẹ́rù ogun bá ní. Ogun ló burú ńlẹ̀ sọ òde lé pé ogun ló burú ńlẹ̀ sọ òpera wọn ló kọ iyán bí lólú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀. Abájọ tájé ń bẹ lára rẹ sọ̀rọ̀ ọmọ Ìjẹ̀bú Òde èyí tí ó bá súnmọ́lé tàbí Jẹ̀bú kí Jẹ̀bú tí ó bá súnmọ́lé ó lè mọ́ là kó mọ́ lu, àmọ́ èyí tó bá súnmọ́lé yóò lò ó lọ tí ó là tí ó lu. Ajé ń bẹ lára rẹ, ajé ń bẹ lára rẹ. Mo fẹ́ kémi rẹ tẹjúmọ́ mi kájọ mọ́ jó jákèmí yóò dò. What is that?
Èmi kò tó kí n má parọ́ fún yín. Mo like yín. Ẹ dẹ̀ wà accommodating sà. Àmọ́ sà, mo wò ó pé bóyá tẹ bá lè gbà mí láàyè kí n lọlé. Mo promise yín, màá gbé ọ̀kadà wá láàárọ̀ ọ̀la. Màá gbé ọ̀kadà wá abẹ́jọ́.
Láàárọ̀ ọ̀la.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ́mọ pé bẹ́yàn bá fọ́ lójú ò lè pààyàn. Ìwọ wà lọ́la.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìwọ lè wá lọ́la. Ọjọ́ pé òmẹ́ni tó ń bá sọ̀rọ̀. Ìwọ tó ṣe pé gbogbo tí ń bẹ́nu rẹ̀ ni mo mọ̀, ọ wà lọ́la.
Ẹ sà, mi ò parọ́.
You know what?
Ẹ jọ̀ọ́.
Baby, I love you so much.
Sà.
You are going nowhere.
Love you too, sir.
Love me too.
Thanks, sir.
Will you be with me?
Yeah.
I need you in my life.
I will. Ẹ̀kọ́ jẹ́ ń lọ lónìí, sir.
Òun rè káàkiri káàkiri. Ìwọ tó fẹ́ bà ayé mi jẹ́, ó ní ọlọ́pàá. Ẹni tó gbọ́ ọmọ mi sọ́dọ̀ ni. Láti jẹ́rìí tí mi ti rọ́mọ mi.
Mọ́mì, èmi mo gbọ́ mọ́mì, nǹkan tẹ̀ ń sọ òye mi mọ́mì ẹ̀ bébí mọ́.
Òun ni. Kò lè yí ẹ̀.
Àti pé mo tún kí yín ẹ̀ dá mi lóhùn.
Kí ló fẹ́ kí mi fún? Nígbà tí ọmọ mi kò ní láti jẹ́rìí tó gbé sọ́dọ̀ tí ò sí wípé máa lọ́lé mọ́mí lè ti máa wẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ rádaràda òṣì tó ń kọ́ ọmọ mi òun ló ṣe tìtorí ẹ̀gbá sọ́dọ̀ mi báyìí ẹni tọ́mọ mi wà lọ́dọ̀ ẹ̀ka.
You have something to say? Calm down.
Èmi mi ò gbé Fadérẹ́ra.
Ẹ má wulẹ̀ pariwo jàre, ọ̀rọ̀ yín kọ́ láti mi sọ pé àwọn ń bọ̀ ni. Ẹ lè wà ní pé ẹ̀rí wọn.
Èmi ló ń pariwo mọ́lé lórí.
Ẹ ṣe kókó ṣé pariwo nìyẹn ni?
Ẹ ṣé ń gbọ́ bóyá ń pariwo ló bóyá mọ́ mi lórí.
Ṣé kò lè pariwo mọ́ ẹni? Ẹ wò ó, ẹ jọ ẹ ṣiṣẹ́ yín o.
Ẹ take it easy, okay? Ẹ take it easy.
Ó dà mo ti gbọ́. Bí bẹ́ẹ̀ kọ́ máa ń gbé ńlẹ̀ tó ń sìn.
Ẹ no, ẹ lè ṣe yẹn.
Ẹ gbọ́ mi ò bí mọ́mì lóòótọ́ ẹ ṣàmọ̀ bíbí àti Fadérẹ́ra ṣe rí pé a close. Lóòótọ́ ó lè dágbére pé òun bọ̀ lọ́dọ̀ mi. Àmọ́ mi ò rí i. Láti bí ọjọ́ mẹ́rin ọjọ́ mélòó kan báyìí mi ò rí.
Ó rí kí ni?
Kódà gan mo sì ní kí wá sọ́dọ̀ yín pé kìtẹ̀ wá wò ó. Àmọ́ àwọn tó book iṣẹ́ pàwọn fẹ́ wá ṣerun ni wọ́n wá láti Kútọ̀nù ni mi ò ṣe kúrò lé mo ṣe bá wọn.
Àti àwọn irọ́ ló pa, irọ́ ló pa. Wọ́n mọ̀ mi jáde fún mi. Ìgbà tó bá dé police station tó bá tiẹ̀ mọ́ guardroom, wàá gbé ọmọ mi jáde, wàá sọ bí tọmọ mi wà fún mi. Ìwé èèyàn burúkú jàtìjàtì.
Ẹ mama, ẹ take it easy, ẹ take it easy.
Ẹ take it easy.
Ẹ wo bó ṣe wà yí, èèyàn burúkú ni, ọmọ játijàti ni. Wọ́n máa ń pààkì ọkọ̀ sí bíbà yìí ní rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, wọ́n máa pọ̀ lórí ìrànràn, àtọkùnrin pupa àtọkùnrin dúdú. Ọkọ̀ nínú ojú kò lẹ́mọ́.
Hello, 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 hello. Excuse me, hello, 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 hello.
Àwọn mi kí ló tẹ̀ parọ́ mọ́ mi? Mi wọ́n parọ́ mọ́ mi ni mọ́mí, ṣe fọ́mọ́ yín ni mo jẹ́.
Listen.
Ẹ parọ́ mọ́ mi.
Will you please listen? Please listen.
Ó ṣọmọ mi, ọkọ̀ kì í jẹ́ ti bàbá kó máa ń làálàá.
Yeah, please listen. Hello, it's already clear from the perception. Do you clear that? Do you have anything to say again?
Ẹ bọ ọ̀gá ọlọ́pàá, ṣe ẹ̀yin tí ẹ calm right now because mọ́mí wọ́n hot ìsìn because ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi dáadáa, bóyá ọ̀rọ̀ mi á lè yé yín.
I am listening to you.
Ṣé bó ṣe wà yìí, ìyá mi lọ jẹ́. Ṣé
Èmi ò ń ṣe yẹ, má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ ẹni kó má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ palẹ̀ mọ́ ẹ̀.
It's okay, ma. Ẹ jẹ́ kó délẹ̀. Ẹ jẹ́ kó délẹ̀.
ó dáa, ẹ bọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
Go ahead.
Lóòótọ́ èmi àti Fadérẹra ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá. Ẹ ó dágbére lé pé òun ń bọ̀ lọ́dọ̀ mi, àmọ́ ṣe rí ojú Ọlọ́run tó èmi ò rí for like 4 days. Mi ò bá dẹ̀ ti lọ wò ó bọ̀, àbọ̀ iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi ni mi ò ṣe lọ, ni mi ṣe ráyè.
Hey now. Hello, my sister. Ẹ̀yin ẹ tẹ̀lé wa dé àgọ́ tiwa with immediate effect. Káwa lè gba gbogbo every necessary material in order to get to the root of the matter.
Ibo lẹ pè é?
Ah, why you asking me that question?
Because nǹkan tẹ̀ sọ yé mi.
You follow us down to the police station.
I cannot because mi ò mọ̀ kọ́kọ́.
How do you mean? Get to your get out from me.
Màámi, ẹ jẹ́ àgbẹ̀ tí wọ́n bá fẹ́ lọ, ẹ jẹ́ àgbẹ̀ wọn.
Police station. Èmi ò lọ police station o.
Ọ̀lọ́ Madam, move.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ calm down, ẹ calm down, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Okay, move.
I know my rights.
You know your rights.
I know my rights. Ẹ jọ̀ọ́.
You know your rights.
Bẹ́ẹ̀ ni. Èmi
Whatever said by you shall be used against you in the court of law.
I know, but I know my rights.
Mọ́tò yẹn náà ni o.
Ẹ wo, ẹ ní sùúrù, mi ò mọ̀ kankan pàbí tí mi mọ́ lóhùn mi.
Ẹ gbé ẹ wọ ẹjẹ wá gbé àwọn mọ́tò yẹn náà.
Ẹgbẹ́ báyọ̀ sẹ̀ bá mi gbé báyọ̀. Báyọ̀ mi, ẹ tó push me.
Bẹ́ẹ̀ ni wọ́n máa tì ẹ́ mọ́gà, wọ́n máa tì ẹ́ mọ́.
Ọmọ mi ẹ̀ dẹ̀ ní ọmọ ẹ̀ ní sọ́jà. Mọ́mí ẹ̀ dẹ̀.
Ìlú ajé, ìlú ajé yóò lù fún gbogbo wa jó.
Fálékè, Fálékè, ó lè jẹ́ Jésù ní ọgbà bá wọn ọ jẹun Jésù lọ nínú wọn àti ẹ orúkọ wèrè ṣe ń jẹun ọmọ ìtọ́ jẹun jù nù wọn yọ ọmọ ẹgbẹ́ sí ọmọ kàyàn lóhùn àwọn tí wọ́n jẹ́ kéèyàn lo nǹkan burúkú náà nù. Fálékè.
Àwọn ọmọ kéékèèké yìí, orógbòdì orógbòdì èṣù ló ń kó jẹ.
Àbọ̀ǹdà fálékè jáde. Gbogbo àtọ́ ẹ̀ mbẹ́ kí ló ń ṣe tí wọ́n á ń kà mí lóhùn?
Ẹ àṣejẹ ẹlẹ́yẹ̀tù yẹn òun ní í ṣe lọ́wọ́.
Lọ́ọ̀rẹ́ gbé bàbá wa.
Bàbá ń bò, bàbá wàrà kò mi fa ẹlẹ́ṣẹ̀ yẹn ń bẹ́ bí. Tóótòró lè jò mí. Bálẹ́kì, ìwọ máa lè ṣe tiẹ̀ jàre.
Àwọn ní fáńbẹ́ ní.
Èmi.
Máa lọ sí ohun tó ń ṣe.
Àní kí n bá fẹ́ ṣe ẹ̀yọ̀ mọ́ yàrá mọ̀ kan.
Kábíyèsí ayé, mo kí yín o.
Ayé ń jẹ́ dára, ayé àdáwórí àkọkè.
Àṣẹ bàbá.
Ìwọ ló máa gbẹ̀yìn wa, àwọn kò ní wọ́n sáré ẹ̀.
Àṣẹ o.
Ṣé kí n bá máa ṣe ẹ̀yọ̀, máa béèrè lọ́wọ́ ẹlẹ́ṣẹ̀ ẹ̀yọ́.
Ẹ dà bẹ́ẹ̀.
Ìwọ ló máa dá. Ìwọ ni inú bí mi gan-an. Inú bí mi pọ̀. Ilé ìyá mi àbẹ̀ní olótùú àtẹ̀rẹ̀ kárí ayé èèyàn ká máa rí mi fi Liza.
Ifá tó o bá roko kó o dé.
Káàbọ̀ jàre.
Ọ̀rúnmìlà tó o bá rọ̀ṣà kó o bọ̀. Ìwọ láwo àwa lọ́gbẹ̀rì. Iwájú ọpọ́n ọgbọ́n, ẹ̀yìn ọpọ́n ọgbọ́n, olùmúlọ̀tún, ọlọ́kànràn lọ́sì. Àárín ọpọ́n ìta gbangba òde ọ̀run. Ìbalẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápò ìwà, má fi re pé bí, má fi bí péré, má fòlòlò fọhùn. Bó bá ṣe rí ni kó wí torí pé wàá lògèrè ta. Ó ní ìbínú ò da nǹkan, sùúrù ní bàbá wa.
Èmi náà dá nǹkan sùúrù ní bàbá ìwà. Àgbà kan àgbà kan tó bá tì ní sùúrù gbogbo ló ní.
Ohun gbogbo ló ní. Ẹ rí i pé fàyẹ̀yìn náà ní ń tọ́ka sí.
Ọ̀rúnmìlà gan pàápàá gan. Ó kàn bá mi rìn kiri ọ̀rọ̀ rí fásọ̀. Ká ní kì í ṣe torí Ọ̀rúnmìlà àtàgbé dání ní bàbá àdìẹ àpè. Màá di sọ́dẹ̀ ewúrẹ́. Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ewúrẹ́.
Ẹ̀yin mọ iye àwọn olúwo tó ti rí mi fi tí mo ti sọ wọ́n sí nǹkan mi.
Mo fẹ́ kẹ́ ẹ fi yèdè nú, kẹ́ ẹ wá fi yèdè gbogbo ara. Ẹ má bínú.
Lọ́lẹ́kẹ̀ bá kó dédé wà máa mú jẹ.
Okay, you may take your wine now.
Kí ló ń jẹ́ bá?
Mo ní kẹ́ ẹ kọ́ sí yín.
Ẹ máa sọ dédé ìbára òun kí n máa gbọ́.
Fálékè dà.
Ẹ fi mi sílẹ̀ náà! Ẹ fi mi sílẹ̀ náà! Kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Ẹ jẹ́ pé mo mi lórí ẹ̀rọ tí mo mi látẹ̀kọ̀. Ẹ jẹ́ jẹ́ sí mi. Mo ti sọ fún yín láì mọ ìgbà pé mi ò mọ pa ẹ̀sùn tó fi kọ́ mi náà.
Shut up!
Ẹ má ní kí sọ̀rọ̀, ẹ má ní kí sọ̀rọ̀, ẹ pa mí gbà yẹn, ẹ pa mí gbà yẹn, ẹ pa mí gbà yẹn. Kí ló dé kọ̀ pàápàá?
Hello, hello.
Ẹ fi mi sílẹ̀.
Ẹ wo bí kò pa láti ní dọ̀là kò lè help ẹ. Bí kò ṣe pé kò sọ ibi tó gbé ọmọ ọlọ́mọ sí.
Ọmọdé máa wọ, ṣé mo jọ kidnapper lójú yìí ni? Ṣé mo jọ kidnapper lójú yìí ni tẹ́lẹ̀ mọ́ lọ́wọ́? Ẹ fi mi sílẹ̀ jọ, ṣé àwọn mi mọ right mi ni? Kí ló ṣẹlẹ̀ gan? Nígbà tó gbogbo ọmọ ti ṣe fún mi sí báwo tó wá ṣé mi ti ní sọ fún yín ni?
I think you are mad.
Ẹ lè ṣe ọ̀hún fún mi.
You're mad. Do you think I'm joking with you? Do you think it's a child's play?
Are we playing here? Now, o ti gbàgbé orúkọ mi àbí? Ikú Débáyọ̀. I kill every day. I'll kill you here. You are mad. I will not kill you. You are mad. Step down. Step. Speak out. Stop. Speak out.
Ẹ máa ní láti get Dr. Thompson.
There's always a nemesis. It is high time for your hesitation on the conventional statements. Now, aside the decision of the association, in our Nigerian Medical Association for the withdrawal of your professional certificate, àwa fẹ́ ṣe tiwa properly. Now listen. Lady tí ó wá ṣe ń lọ́dọ̀ yẹn, where exactly is she?
Officer, ẹ ti béèrè question yìí several times now. And nǹkan kan náà ni mo ń sọ fún yín, nǹkan tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín, mi ò parọ́ náà. Ah, mo ti parí iṣẹ́ tèmi pẹ̀lú lady tẹ̀ ń sọ̀rọ̀ yìí. Mo dẹ̀ jáde, on my coming back ni àwọn ọmọ tí mo fi sílẹ̀ sọ pé àwọn ọmọ bó ṣe rìn bó ṣe gbà. And kí ni fẹ́ ṣe sí? Àwa gan ti wá káàkiri àti wá àti gbà tá a bá dẹ̀ rí, kí ni fẹ́ ṣe sí yẹn?
Ti search fún ẹ̀rí. It's all right. Officer.
Yes, sir.
You take this man back into the custody.
Yes, sir.
For further investigation.
Yes, sir. Yeah, Mr. Man, stand up.
It's okay.
Stand up. Move.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa. Ẹ má bínú pé mo pẹ́, mo bá yín microwave ẹ ní sódà tí ẹ máa lè jẹ dáadáa, ó ti yé yín.
Ẹ ṣé.
Ẹ ìyá wa, inú àgbàlá ìfẹ́ lẹ wà, àtàgbàlá ìfọkànbalẹ̀, ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ẹ má bẹ̀rù o, ó ti yé yín.
Ẹ ti gbọ́.
Ẹ jẹ oúnjẹ yín, ẹ jẹ oúnjẹ yín.
Ẹ ti gbọ́, ẹ ṣé.
Ẹ ṣe bó ṣe wù yín wá.
Ẹ ṣé. So, wọ́n expect kí n jẹ oúnjẹ yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n mi tó ń dágó mọ́wọ́? I can't eat this food. I can't. Ebi kan ló pa mí. I can't just eat it. I want to get out of here. Ebi ti sú mi.
Àwọn ọ̀gá yìí bẹ́ẹ̀. Bójú bá ń kú nírè, gbogbo alágẹmọ lójú gbọ́dọ̀ pa.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Fàdérera lẹ́ o. Ṣe dáadáa ni? Ṣé o sí nǹkan? Wo, this is Chief Ayélabọ́lá. Àwọn tí a jọ ń decide the diaspora nìyẹn, the timber and caliber. Tó bá ti rí àwọn èèyàn báyìí, kò mọ̀ pé orí èèyàn ńlá. Àwọn lọ jáwọ́ lọ́ra rẹ̀ báwo.
Ẹ má bínú.
Tó yẹ kó ṣe nu.
Jókòó ẹ, jókòó ẹ.
Jókòó, jókòó rẹ̀, ọ jẹun ni.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé wá, mo fẹ́ máa jẹ díẹ̀ díẹ̀.
Kínú.
Bàbá ti pẹ́, jẹ́ já sọ̀rọ̀. Já sọ̀rọ̀ jẹ́.
Ọ̀rọ̀ wà.
Ọ̀rọ̀ wà.
Wọ́n tún nọ́rọ̀ wá. Wọ́n nọ́rọ̀ wá, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ fi ṣe?
Àbí ṣé kò yẹ pọ́n pílà báyìí máa pẹ́ àrùn mi báyìí? Orí àná lọ ṣe gbóúnjẹ síwájú mi kí n jẹ oúnjẹ kí n lè kú dànù lọ. Irú ìrìn àjò wo ni mo rìn báyìí lọ?
Olóyè Ayélabọ́lá, any latest?
Bàbá rẹ̀ pé you see, nígbà táwọn ń pàrọ̀ lẹ́ǹkan, ọmọ pupa tó ga tó tẹ́rẹ̀ yẹn, nígbà tí mo bọ̀ lọ́wọ́, ọwọ́ ẹ̀ tutù láti ìkànnà báyìí. Mo ní tí mo ń fi ilẹ̀, mo ní ọmọ aláṣìkí lọmọ yìí o, olóríire lọmọ yìí, báyìí ṣe tutù yìí gbogbo yóò máa sẹ̀ǹgẹ̀rẹ̀ ní o. Ọmọ gidi lélẹ̀.
Ẹ mọ pààyàn lẹ́rìí. Ẹ̀yin ọmọ pé ọmọ tẹ́ ń wò ó, ajé ilẹ̀ ń wò ó. Mo sọ náà. Ògún kúnú sọ onísọ̀ òbòjì ọmọ wáyọrìn wáyọrìn kówó sí.
Mo sọ bẹ́ẹ̀ náà,
Owó lẹ̀ ń wò.
mo sọ
N ló jẹ́ kí mi ò dájú kò sáàrin tí fi ń gbé láàrin.
ẹ wá mọ nǹkan ẹ fi ṣàyà.
Mi ò gbọ́.
Yóò ìkẹfà ní bẹ̀tẹ̀ gbogbo nǹkan tó bá fẹ́ náà làwà fún.
No, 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 excuse me, come in again.
Àkọlé tiẹ̀ fún, ara mọ́tò fún, àlọ́ máa bímọ sílùú òyìnbó, gbogbo ohun tó bá fẹ́ àtúnówó oṣù. Kí tó ní yẹ tára òfin ní rárá rárá.
Yóò lọ rè bímọ sílùú òyìnbó, ẹ máa sanwó oṣù fún ìyẹn òrírí kò rówó rí láàrin yìí. N ò fẹ́ nǹkan kan, n ò fẹ́ nǹkan tí yóò dájà wálé o. Ṣé wọn mọ̀ torí agbọ́n lé kéèyàn lọ rè pagbọ́n oko?
Kò sí ní tó ń jẹ́ kó lè ṣeé ṣe, èèlò ni lọ́rọ̀ gbogbo nǹkan ìbáyé láwà nítorí wọ́n bá ṣe tì èèlò ni. You see, because ayélujábọ́lá o, but ibì kan ló ń gbé, ibì kan ló ń gbé. Bẹ́ẹ̀ ni.
Èmi mọ̀ pé bí kan ní ń gbé. I told you it's impossible.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mo ní kò lè ṣeé ṣe.
Kódà a lè ṣe ní fúngbà díẹ̀ kó tún padà kó tún kó máa ẹ́ kó máa ẹ́ kó tún wá ẹ́ kó wá ẹ́ kó máa lọ kó máa bọ̀.
Fúngbà díẹ̀. Kọ́rí ìgbóhùn náà díẹ̀. Màmá fọwọ́ gbígbẹ má tè àtè ìlọmọ onítìmọ̀ kò ṣeé mú bẹ́ẹ̀, kò ṣeé mú bẹ́ẹ̀ o. Wọ́n orí ló dífá tó gbadé, ọrùn ló dífá ó gbalẹ̀kẹ̀, ó rí pé jìkà ibẹ̀ nílé ìtagbè, ibẹ̀ ní ìtagbè gbé.
Bàbá rẹ̀ àgbẹ̀ tó bá máa gbà láàfún.
Mo fẹ́ ká wojú ara wa.
Oh yes, tó bá máa gbà láàfún.
Mo fẹ́ ká wojú ara wa o. Mo kó àwọn ọ̀làpẹ̀rẹ̀ àní kan ò lè rí bẹ́ẹ̀, oṣù wa mú wa kankan bí adigbá àti kò lè rí bẹ́ẹ̀. Ṣé bá lọ tán, tí wọ́n bá lọ tán, kájọ kú òní ìrìn, màmá ṣe bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó pariwo wa o. Ìbà kùtùkùtù awo òwúrọ̀, ìbà gọrígọrí awo ọ̀sán gangan, ìbà kùkùn ṣúwì awo ọ̀gànjọ́, ìbà ṣáká awo òdu ọyẹ́, ìbà gìrìmúlẹ̀ awo òde Ìjẹ̀ṣà, ìbọ̀nàbọ̀nà ní onífẹ̀ẹ́ àgùrẹ́, ìbà jagunmalè akáwọjọ ọ̀run, ìbà alágàntí èlé awo eré ọ̀tá, ìbà girigiri wọ́, ìbà girigiri wọ́, ìbà rògbòǹdù tó kọjú ọ̀rọ̀ yọ̀ wáyé, ìbà ọ̀fàfà àwọn wọn lè bìrà, ìbà ọ̀ṣàkótú hè, àwọn wọn lè rẹ́mọ, ìbà ọ̀ṣàkótú hè, àwọn wọn lè rẹ́mọ, ìbà àgbà hàn hàn nímẹ̀ fún ọlọ́yà ó gbogbo kọ̀ọ̀kan rẹ̀ bá nìta. Ìbá fún bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ nára ẹ̀ dágbà bá, ó fẹ́ nára ẹ̀ sọ́gbà ìmọ̀ràn, ó ní báni tóun yóò ṣe máa ṣe àbámọ́dá kan ní dájú ẹ̀kọ́ mọ́tẹ́. Òdí o, òdí o, òdí ara rẹ̀ sà, ó ní mo déere, mo rìn re, èmi nìkan nìkan ni mo mọ̀ ní àsìkò rìn lẹ́sẹ̀, àṣẹ̀ṣẹ̀ kórè ọ̀rọ̀ lẹ̀tọ́. Mo wọlé débi ọmọ oníhun, èmi kì í ṣọmọ oníhun, ìrìn àsìkò ni mo mọ̀ rìn lẹ́sẹ̀. Adífá fún ọba àbíní, ńjọ́ tí ń lọ rè tún ní ayé rẹ̀ ṣe. Ó ní ta ni ó bá mi tọrọ yìí ṣe? Àjèjì godogbo ni ó bá mi tọrọ yìí ṣe. Àjèjì godogbo. Ó ní bómi ni wọ́n kọ́ ń talẹ̀ nífẹ̀ẹ́ mi ò mọ̀. Fàdérera, ọ̀bọ̀n ajé, súnmọ́ mi níyì. Wọ́n ojú kòrò ò gbọ́dọ̀ pojú kòrò jẹ ní mẹ̀sí Oòduà. Ìwọ ló mọ̀ rìn, ó sì rìnrìn àsìkò lẹ́sẹ̀ yóò dáa fún ọ. Ò ní wówó tì, ò ní wáyàn tì, ọkàn rẹ ó balẹ̀. Òdì méjì o, òdì méjì, bá mi rìn, bá mi yàn.
Ẹni ajá bá bá lọ sóde ńlájà bá relé. Èjì kókó ìwòrì. Ó ní ẹni ajá bá bá lọ sóde làjá bá relé. Ajé tí ń bẹ nílùú Kánà. Mo fẹ́ kó o sáré tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ wá kó o wá sọlẹ̀ sáàrin yìí. Ajé tí ń bẹ ní Côte d'Ivoire. Mo fẹ́ kó o sáré tẹ̀tẹ̀ wá kó o wá sọlẹ̀ sáàrin yìí. Ajé tí ń bẹ nílùú Egypt. Mo fẹ́ kó o sáré wá kó o wá gbóhùn ẹnu mi torí ẹni ajá bá bá lọ sóde ńlájà bá relé. Ọmọbìnrin.
Mo ń jẹ́ yín bàbá.
Fadérera ọmọ ajé.
Mo ń jẹ́ yín bàbá.
Ajé ń sùn wá bọ̀. Ọ̀gbọ́n ó ní ọyá mú ọyá òsára ìrísẹ̀ ìrì òṣẹ́ mọ̀mọ́ ìlókè akọ àparò ológbò lórí sansansan lónífẹ́ fún ọlọ́fin ajíwèkún ìjọ tí lọ rè túnlẹ̀ bàbá ẹ̀ ṣe ó ní lọ́dún yìí ó ní ajé gbọ́dọ̀ wá mi wá òrí èmi ò rí ìlú ìka ń rí ìlú ìka ìhun ìlú yìí ìwọ sì mọ tẹ̀lé mi o ò gbọ́ bí mo ṣe wí o gbọ́ àbọ̀ ò dáhùn.
Mo ń jẹ́ yín bàbá.
Sórí lẹ́yìn tí mo bá lùlù yìí tán ó kù iṣẹ́ kan tá a tún ṣe. Àyíká odó kì í podó, àyíká odó kì í podó, àlọ́ká ọlọ kì í pọlọ, àlọ́ká ọlọ kì í pọlọ, àlọ́ká ọlọ kì í pọlọ. Èsìsì wọlé onírú, onírú ń jó, èsìsì wọlé oníyọ̀, oníyọ̀ yọ̀, àdágìdìgbà, àdágìdìgbà, ó wọlé oníyọ̀, oníyọ̀ jó, oníyọ̀ yọ̀. Ní ìta ṣe yìí kò gbọdọ̀ mú wa o. Kájọ wọlé wá, kó sáré tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ wá nígbèrè òkun, nígbèrè ọ̀sà, kájọ wọlé wá, kọ́kọ́ wa ó balẹ̀, ìtura lẹ́jà gbẹ́nu omi, ara kó tù wá sọ́wọ́, kó tù wá sọ́mọ, kó tù wá sáìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Èmi àwọn alẹ́ bí oṣù mọ̀ wíbẹ̀, àwọ̀ afáàgìrì. Sọmọ yìí pé òru là ṣe ká. Bí èèyàn bá ṣe lọ́sàn-án kò ní fara rí lọ.
Bẹ́ẹ̀ni.
Ń gbà lọ́wọ́ mi, ọ wá sí bí ọkùnrin, òkè tí ń bẹ lọ́kàn yìí, ibẹ̀ lọ́ọ́ gbégbá yìí lọ. Nígbà tó bá débẹ̀, ó pàdé ẹnìkan tí ó gbà lọ́wọ́ rẹ̀, ó sì gbọ́dọ̀ wẹ̀yìn. Ó yá kánkán ló lè wúre. Ọ gbọ́dọ̀ wẹ̀yìn o. Mo ní ọmọ wẹ̀yìn, àlọ́ gbọ́dọ̀ wẹ̀yìn.
Bínú bá jólókun, mọ̀jàlá délé ṣòfófó. Daddy. Daddy. Baba. Baba. Daddy. Ẹ ní láti dìde, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Daddy. I want to. Daddy. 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 Yeah! Daddy! Daddy! Ah! Mo sọ! Ara fún mi o! Daddy! Yeah! Daddy! Daddy! Daddy, please stop! Please! Please stop! Ah! Oh!
Ó ga o, eh? So sad. But at least òkú bàbá ò kì í ṣòkò ọ̀fọ̀, wọ́n dàgbà. Àti wípé kákú lọ́mọdé kó yẹni ó sàn jù pé ká dàgbà ká má ládìyẹ rànà lẹ́nu. He, as in, he lived a good life. You don't need to cry over it. Ṣorí nǹkan tá a need bá ṣe ká bẹ̀rẹ̀ sí máa ṣe preparation funeral bàbá. I think that's the best thing to do right now.
Èmi ní ikú bàbá dùn jù. Bàbá ò dúró ṣe tó dáa tó dáa fún mi. Kọ́ gbélé ná, kọ́ sọlẹ̀ kí n jẹ́ ní gbígbóná, kí n máa rí tajé lò, kí n máa rí tajé jẹ, kí n máa kájé mọ́ra. Ó dùn mí o.
Ó ti tó. Èwo ni o tún wá? Why you crying over a spilled milk? Bàbá ti kú, ẹkún ò lè jí bàbá mọ́. Àti pé kí n dẹ́ ṣòkú ọ̀fọ̀. So ní ìdá tí jókòó kó máa ronú kó máa ké ké kọ̀ọ̀kan tí ò ní. Bàbá ti dàgbà and he lived well. He lived a good life. So ní ìdá tí máa sunkún.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ lè understand, it's not easy for me, honestly.
Oh, understand me. Oh, ní ìdá tí ké. Ṣé bá ṣe jókòó yìí ká bẹ̀rẹ̀ sí máa plan bá ṣe fẹ́ máa ṣọ. That's it.
Àjọsọ báyìí rárá.
Gbé kọ̀ọ̀lẹ̀ náà.
Ah, Chief ló ń pè mí.
Ẹ gbé kọ̀ọ̀lẹ̀.
Hello, Chief.
Kí ló wá bù mo ti ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́?
Ẹ wo, ẹ má bínú. Èmi àtàwọn ọ̀rẹ́ mi là ń ṣe preparation fún òkú bàbá bá ṣe fẹ́ ṣe.
Ó ẹ̀dẹ̀kú ẹ̀yin bàbá, ẹ̀yin wá dá o.
Àmì sà.
Àwọn preparations rẹ̀ ń make.
Yeah, I'm plan bá ṣe máa máṣọ and others. Ṣé mo àwọn traditionalist tó máa ń wá sọ́dọ̀ bàbá? Àwọn politician tó ń wá gbogbo wọn bẹ́ẹ̀. So a máa máṣọ fún wọn.
Ìyẹn lè wá dáṣe nulẹ̀. Mo wà bọ́rìn. Ẹ jẹ́ kó yín lọ jáde ká lọ ṣe fàájì. Kẹ́ máa ṣe gbogbo eré lọ, kẹ́ dẹ̀ máa gbádùn, kẹ́ dẹ̀ máa ṣe plan yín lọ mẹ́. Wọ́n mọ Golden Bicycle.
No, mi mọ̀ bẹ́ẹ̀.
Ní Bága area. Yéé, gbogbo ayé ni.
Ẹ jẹ́ kí n pe àwọn ọ̀rẹ́ mi because mi ò lè dá decide.
No, àti wá táwọn ọ̀rẹ́ lọ pé gbogbo wọn kàn máa bọ̀.
Àwọn náà lọ dé. Àwọn ọ̀rẹ́ mi.
Oh yes. Yeah, bó ṣe wà nìyẹn. Mo ṣe wò wá yìí, ṣọ́ báńkà ni ẹ o.
No, red devil lèmi.
Ẹ dẹ̀bù ni ẹ, mo rẹ̀ rí wọn. Báwo Lukaku àwọn méjèèjì àdìpọ̀ wà. Gbé mọ́rí ẹ fún mi ọmọ, ayẹyẹ wọlé wọlé wọlé.
Ṣé àgbàdo bàbá mi? Ayé ló dolóògùn. Ifá ni ó gbà mí. Gbogbo ayé fẹ́ dolóògùn. Ifá ni ó gbà mí. Àyọkẹ́ṣẹ́ fọwọ́bàjẹ́ lórúkọ tá à ń pajé. Arìngbẹ̀rẹ̀ lórúkọ tá à ń pọlá. Ọlá kì í mọni kó tó fọwọ́ ọlá bani. Adíá fún Ọ̀rúnmìlà. Wọ́n ní kí bàbá tára ńlẹ̀. Ẹbọ ni kó yá mú ṣe. Ẹrù tó tó dì ni wọ́n ń pè ní ògbèjì. Ẹ̀dà wóró, ẹ̀dà wàrà. Ifá lòun ó sọ kàdówó fún mi. Ẹ̀dà wóró, ẹ̀dà wàrà. Chief Ayélabọ́lá o, Ayélabọ́lá.
Fàdéyà.
Come in. Ah, Chichi.
Yeah.
Káàsán sá.
Báwo?
Yeah, fine.
Ẹ́.
Oh, okay. Mo lọ sí wọ́n bọ̀ lórí.
Ah, mo ní kí ẹ ṣe náà ní báyìí lọ sí mọ́ọ̀lù sálẹ̀ bẹ́ẹ̀.
Yeah, I'm so happy to see you.
Yeah.
Ẹ ṣé gan. Ẹ kú tọ́jú mi. Àpò yín ò ní gbẹ torí pé àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà, àpò yín ò ní gbẹ. Apá ọwọ́ kì í kalẹ̀, apá ọmọdé kò kì í ká igi òṣì, apá yóò ní ká yín. Mo really appreciate me to expect ₦7 million. Chief, you're just too much. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Mo rí pé wà grateful náà pẹ̀pẹ̀. Mo kàn ní pé mo ṣe lọ sí mall. Mo tún wá rí àwọn kankan tí mo fẹ́ yóò wá like.
Are you serious?
Oh yes. Báwo lè ṣe máa ń ṣe ní báwo lè ṣe máa ń ṣe ni? You know?
Ilé ìfẹ́ mi náà. I love this. Chief, what is this? iPhone? Oh, Chief, you're just too much. Thank you so much. You bought me iPhone.
Yeah.
Oh, ẹ mọ̀ ṣe.
That's okay.
Tí kò bá sí tiyín láti ìgbà tí bàbá ti kú, báwo mo ṣe fẹ́ máa live? Ta ló fẹ́ tọ́jú mi? Àpò yín ò ní gbẹ lágbára Ọlọ́run. Ẹ má wá ti torí pé mo ti ń dúpẹ́ ní gbogbo ìgbà kẹ́ wá lọ change mind yín.
Nah. Nah,
Thank you so much. Ẹ jẹ́ kí n get nǹkan tó máa jẹ fún mi.
no, no.
Efisi, ó sọ fún mi pé nǹkan tó tó yìí ni o. I mean, even her choice of curtains are beautiful. I mean, kò ní kí n pa mí dé ni.
Ìwọ ló mọ ọwọ́ ló lẹ́nu ẹ̀. Ó bá wùn ẹ́ kó la inú ẹ̀yẹn kó yà báyìí láti bí báyìí dé island, wàhálà ìwọ ló lẹ́nu ẹ̀. Problem ti ẹ nìyẹn.
Sori, orí ẹ̀ tí ò straight ni màá bẹ́ straight. I mean, this is good.
I told you earlier. Mo sọ fún ẹ náà, mo sọ pé àsìkò tó wá dé mi, ó dàbí pé mo ń jarun. Ó ṣáà ti rí.
Honestly, it's beautiful.
So beautiful.
Babe, am I dreaming?
Babe, you are not dreaming, really. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé rí gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé yìí? Dedication ni. I'm telling you. In fact, gbogbo bá ṣe ń lo life ẹ̀, dedication ni. In fact, tó bá ń jẹun gan, dedication. In fact, bó bá ṣe ń rìnrìn ayé ẹ̀ gan, dedication.
Madam Dedication. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní sórí ẹnu òfófó báyìí kò kí n ló yàn mọ́. Lẹ́yìn tá a wá sílé ẹ̀, gbogbo fàájì la máa ṣe. So á better kó wọlé sí kó jáde kó kó gbogbo everything wá síbí báyìí. Ẹ̀mí wo àwọn champagne, àwọn ẹran ọ̀gbẹ́ nǹkan nǹkan kó síta ó ṣàmù ẹ̀mí ẹ̀fí sí.
Bẹ́ẹ̀ni.
Mo like kí n máa jayé. So kó wá ká máa jayé lọ. Àbí ọ̀rẹ́ mi kí ló rí sí?
Kò ṣe ní kó fi wheelbarrow kó fi lọ kó wá fún ẹ. Kò fún ọ ní gan, kí ló dé jókè máa ń tì ẹ ni.
Lọ torí ọlọ́ọ̀lẹ́ ọ̀rẹ́ mi mo wà.
Ṣàngó eléyìí lẹ́nu lálálá, look at you.
Ó ṣe ọya.
Clean clean.
Ó ṣe ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ̀ ni, ó ti náwó ń sè, ó ti dọ̀rẹ́ best.
Best best friend mi ni.
Ó lè.
Ṣé kò sí ọ̀rẹ́ mi?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo nǹkan tẹ́ fẹ́ ni màá fi ṣe ń lálejò. Ẹ má worry.
Káre.
Ṣé ti gbọ́? Mò ń bọ̀.
All right, baby.
Báwo ló ṣe ń pọ́lí báyìí ló ń gbé?
Ṣebí ọ̀dọ̀ Tọ́lá ni mo wá sílẹ̀ gbé bí báyìí. Mo kàn ní pé kí n jáde, mo kàn ní mọ́tò yẹn tó wó. Mo kàn pé babaláyé wo lè rí ìtàn lọ jẹ́ kí n gbé súnmọ́. Mo kàn wá rí pé ọ̀rẹ́ wa ni ilé ìpọ̀.
Wọ́n ní sùn sí wo understand. Get tí o mọ fashion tí o mọ anything, kò rí choice of cut yẹn, kò rí chandelier gbogbo ẹ̀ ni.
Sórí ọ̀rọ̀ chandelier kọ, ṣé tó wó bá dé everything máa shut up ni.
Ó tọ́ ni, ó tọ́ ni, ó tọ́ ni.
Sórí ọmọ kan tó ṣẹlẹ̀ ń sìn yẹn. Pẹ̀lú gbogbo nǹkan tẹ̀mí tẹ̀ ti fojú mi rí ìta yẹn gan-an mo ti ń wò pé bó tí mo tún wá wọlé tí mo wá tún rí gbogbo eléyìí. Ọ̀nà kan nù. I mean any way, anyhow, any angle tó bá ti make owó, I don't care.
Eh?
Bẹ́ẹ̀ ni, kó sà ti put èmi through.
Anyway, anyhow, anywhere, anywhere.
Anyhow, anywhere, Torí Ọlọ́run láti jọjọ́ ẹ̀ látàárọ̀ dàlẹ́ jíjí mélòó wá lò èrò là ń pàṣẹ ń jí wọ̀rẹ́ wa torí Ọlọ́run wọlé mo ṣètò mo mọ́tò tó wà ń ta.
Mo ní láti wà careful.
Aláyé wo fi yẹn lò wó jọ mọ́ àpíríṣì bí o ọwọ́lé ayé tèmi ti ní change next level mo wà. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí ó dẹ̀ bá di next level tó bá sọ mí sókè òun rè.
Òun clinch, òun clinch.
Ọ̀rẹ́ mi ni láti lẹ̀ ó mọ̀ pé mo sọ mo ti mọ̀ pé spirit wa ti papọ̀ jù.
Ó ti ní problem, ó ti ní no, ó ti ní problem.
Mo whatever.
Ẹbí tí o ti ní problem, ṣé kí wọ́n fún ẹ bó ṣe wà yìí gan fúnra rẹ̀ ẹ risk ni.
Jọ torí Ọlọ́run fíkì. Ọ̀ èmi ló ń sọ̀rọ̀ irun ẹ̀gán dangerous sí.
Ah, bó ṣe ń wò mí gan dangerous ẹ̀fí sí.
Gbogbo ara ẹ̀gán dangerous.
Aṣọ yìí gan dangerous.
Ó ṣe irọ́ lẹ́mí ìdè mu ọ̀nà ni.
Ó rántí Yẹmí my love, aṣọ yìí lọ́dọ̀ wọ́n jọ dangerous ni.
A ò fẹ́ rí tálákà rárá.
Kí ni gbogbo pálapàla yìí? Kí ni gbogbo kàtìkàtì tí eléyìí park di mi mọ́lẹ̀? Ṣé kò sí security bí ẹ̀ mọ́ ni? What's all this nonsense? Irú wèrè rọ́bà báyìí.
Hello. Ó yẹ kẹ́ ẹ respect pé irú agbo tẹwà ìgbéró lè park mọ́tò báyìí. Àwọn ò kí ń ṣe wèrè, èèyàn gidi ló park mọ́tò síbí. And I'm sorry about that.
Oh, see, ó máa ń rí bẹ́ẹ̀ ń gbà mí. Mo tì mí náà rí pé mo ti wà overreacted. No, no, no. You see, actually, ó yẹ kí èmi gan ti mọ̀ pé wèrè gan ò lè wá sí irú tó fine báyìí.
Àbí.
And seeing you, you can never be a wèrè. You see, it's good to see you anyway.
Àbí now. You're welcome.
Ah, no, tójú bá ara rẹ̀ bàbá yìí, máa fẹ́ ká mọ́ra jù báyìí lọ. May I know you?
Yeah, my name is Fade.
Oh,
And I sure you have a name too.
I am Steve Oye.
Steve?
Yes, Stephen Oye. Comrade Stephen Oye.
Oh.
But people call me Steve Oye.
Oh. You're welcome, Mr.
Nice meeting you.
Steve Oye.
Oh, well, I would like to give my complimentary card. In case you have.
Okay.
So just come anytime.
No problem. I will. Take care of yourself. You're welcome. Take care.
So,
My friends are calling me already.
oh, they're your friends?
Yeah.
Aha! Ó dàbí ẹni pé ọjọ́ Monday lọ́lọ́ dídì create gbogbo ẹ̀yin set of people báyìí. Because there is no mistake in your creation. Oh.
Fadé, kí ló ṣẹlẹ̀? Ṣé o ti ń ṣe tíátà ni? Láì ṣalápin ni o dẹ̀ disappear kúrò níbi tá a ti ń ṣe fàájì. Kò fọ́nì náà, o dẹ̀ rẹ́rìn, o dẹ̀ gbà mí náà.
But exactly kí ló tó ń rẹ́rìn? Ó kàn déédéé jáde, ò sọ fún wa níbi tó ń lọ. Ah, imagine pa wá jáde àrí mọ́tò, báwo ló ṣe fẹ́ ká ṣe délé? Anyway ṣá, máa sọ ẹ̀fíìsì dọ̀kadà àbí kẹ̀kẹ́ napep á gbé mi délé.
All blues, all blues, all blues, ṣé sì jẹ́ kó rí ẹ kó bẹ̀rẹ̀ ládàá o.
Ọ̀gá park well.
Ìtaláwọ̀ má disgrace ara ẹ o, má jẹ́ ń wọ ẹ o.
Park well.
Anyway, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ meet Comrade Stevie. Àwọn ló take time tí.
My name is Efisi.
Oh, lovely name.
Chelsea, nice to meet you.
Oh, that's great. Nice meeting you. In fact, mo fẹ́ máa lọ lé ni. Wọ́n gbà tí mo ti rí yín báyìí, you are irresistible. I can go anyway.
Oh my God.
Let's go and
Have fun, right?
jolly weekend.
Fun. Okay.
Let's go, let's go.
Yeah, you're okay.
Let's go.
Olóṣòkè bá wọjà, gbogbo ayé ló ń kí àyíyọ̀ mọ́. Àgbéjọ́ ní ti ìrẹsì, àgbáyẹ̀wò ní tìrùkẹ̀rẹ̀, ìṣúrí kì í dọ́jà kókùtà. Honorable Ambrose gbéra kò gbé bọ́dí ẹ̀.
Comrade, are you serious? Ilé ṣúkẹ̀. Ọ̀ ṣe nígbàgbọ́ pé ẹ lè débí lálẹ́? Mo serious.
What?
Comrade. Ṣebí mo sọ fún yín pé ẹ máa rí mi.
Yes. Kí ni mo wá ṣe ń bí?
Kí ló ń bà yín lẹ́rù? Ṣe bọ́kùnrin ni yín?
Last thing tí mo gbọ́ ni pé ṣé mo lè débí? Anna, mo lè bára mi bí. Am I dreaming? No, alakọ. Ah, alakọ. This is reality.
A ò fẹ́ rí tálákà rárá.
Owó tí ẹ send sí mi látàmú ṣe ẹ̀rọ láti ₦7 million ni mo rí bẹ́ẹ̀.
Oh yes, yes.
But tí má ti bèrè owó lọ́wọ́ yín, mo expect kó yẹ kẹ́ fún mi jù bẹ́ẹ̀ lọ, you know.
But look ẹ àti bó ṣe sọ̀rọ̀ sí i, ó fi hàn pé owó yẹn ò tó nìyẹn. I mean, you say olóò fẹ́ lo bóyá bíi 4 million láti fi ṣe àwọn nǹkan. Amúdẹ̀ ò pé for contingency and other things tó bá fẹ́ ṣe, kí n make it ₦7 million.
No, no, no. Mi ò sọ pé ó bad o. But mo kàn lérò pé I'm very expensive. Pé tí n bá béèrè nǹkan lọ́wọ́ yín, you can make it SS for me.
O ti ń get me.
Of course.
O mọ bí tó ti lè mú mi. No problem. Sori fẹ̀kan tẹ́lẹ̀ ládùúgbò tèmi lómi nínú ojú tó dé. Yes.
Ẹ prove it.
Èmi iná ọ̀tọ̀wọ́ Àdìgún lórí. Ẹ mo máa ń gbowó rẹ̀ ni. Ní ìṣàlówólé. See, no problem. The same bank, àbí?
Of course, same bank, same account.
Okay.
Wọ́n lè jẹ́ àwọn network ló ń send message yìí.
Gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, check it well. Hmm?
₦30 million yẹn ti wọlé.
I can see you smiling now.
Thank you.
No problem. No fẹ́ sí mi sí.
Owó lobìnrin mọ̀.
Ẹ kò ní láti rí bẹ́ẹ̀. You are more than that. Hmm?
Wow, thank you, darling.
Kò sí nǹkan tí mi lè ṣe.
Thank you, darling. Oh, yeah, jam, I love.
All right.
Yeah.
And nta tó fẹ́ lò lọ́rùn, yẹn náà ti wà nínú ọkọ̀.
Ah! Mo trust yín bàjẹ́bàjẹ́.
Don't forget, how am I tẹ̀lé?
Mo trust yín. My Ambrose.
Ah, Fadérẹra. Yeah, hello Fadérẹra.
Hello.
Yeah, báwo ni? Ah, wo bó ṣe ń pè mí, mò ń rí kọ̀ọ̀lẹ̀ bọ́ mi lè gbé torí ibi tí mo wà ariwo pọ̀ ń bẹ̀.
Okay.
Ẹ mo wá sí club ni. Ẹ ọ wo jẹ́ tẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà, o ṣeun ọjọ́.
Mo really appreciate it. God bless you.
Àǹtí parẹ́ ni. Nígbà tó bá ń dúpẹ́ lọ́wọ́ mi kò tó yẹn náà. Ẹ̀yin ló ṣe yọ̀ bẹ́ẹ̀.
Sáà ìdìbò lọ sọ pé òun gbé yẹn náà. Magodo àbí? Magodo, okay. Mo promise ẹ pé one of these days èmi náà try láti check on you, okay?
No wàhálà.
Mo yẹ̀ṣẹ̀ dédi mọ́tò sí, mo fẹ́ máa jáde, mo fẹ́ máa lọ lẹ́sìn.
Okay.
All right then, o ṣé gan ṣùgbọ́n.
No wàhálà, ó dà.
All right.
Yeah. Ṣé wọ́n á dúpẹ́ ara ẹni? Ọkùnrin ṣé bá wà fúnra kalẹ̀ wúlò fúnra wa.
Beautiful palace here.
Ṣé ẹ mọ̀ pé olórí èmi náà ni? Do you like my house?
Wow. You like fine girl.
Àbí náà?
Ah, àfi bíi palace.
Ah ah. Hey, princess lèmi gangan fúnra mi.
Èmi náà mọ̀.
So what do you expect?
Ah, ìyẹn wọ náà.
Bẹ́ẹ̀ ni o, mi ò jù báyìí lọ. Agbẹjọ́rò tó mòye, sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́.
Àwa nìyẹn o.
Ò ní ṣẹjọ́ gbà wá.
Ah, ìwọ náà ò ní ṣe àlejò gbà o.
Mi o. Thank you, darling. So what should I offer you? Please.
Anything drinkable.
That's nice. I'll be right back.
All right there. Hey. Oh. Thank you. Wow.
Yeah, ṣé stress ibi iṣẹ́ ò pọ̀ jù ṣá?
Mi tí àwọn bó ṣe ń ṣe mí kan pàápàá. Ó dàbí pé iṣẹ́ ti parí sí ni.
Yeah. No. AC mi wà on. AC mi wà on. Sorry, sorry.
Bóyá iṣẹ́ tí mo ṣe pọ̀ gan lọ́fíìsì.
Yeah. Kòkó easy, iṣẹ́ ló ṣe é dá ṣe, owó ṣe é dáná.
Dàbí pé ó rẹ̀ mí, ó ń rẹ̀ mí láti inú.
Yeah, sorry.
Ah.
Sorry. Sorry. Yeah. Hello. Hello. Aṣọ ọmọdé nìkan kọ́ lọ́rùn gbà tọwọ́ ẹ̀. Oh.
For you, baby. Ó yá, bọ́ sórí ibùsùn. Come on.
Orí ibùsùn, orí ibùtò ń gbé ni. Ọmọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mami, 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 bọ̀bọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló dé?
Mami, ẹ bọ̀bọ̀.
Kí ló mú ẹ?
Mami, mami, ẹ̀yin ni alá ni.
Kí ló ṣe ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àlá.
Alá.
Àláwò. Irú àláwò.
Àbúrò mi, ìwọ náà wà mí.
Àwa ń bí kí ló ṣe ẹ?
Alá ni mọ́lá.
Mo dáná.
Ah, ah, mami, alá, mami, mami, mami,
Wo mi, wo mi, wo mi, èmi rè, èmi rè, èmi rè, èmi ni, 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 èmi ni.
mami, mami, mami.
Mo dáná. Irú àláwò ló wá látọ́jú ẹ?
Kí ló ṣe yín?
Wo, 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 ẹ sórí mi, orí mi, orí mi, orí mi.
Ah, mami, ah, mami, mo rí, mo rí.
Ìyá Fadérera, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó fẹ́ sùúrù. Wọ́n ní drastic situations ó require drastic measure, but not in her case. We are talking about life here. Sùúrù ni kẹ́ ṣe. Ṣẹ́rí, ohun tí mo ṣàkíyèsí ni pé most parents lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ló ń fi ọwọ́ ara wọn lé ọmọ wọn síwájú. Some parents are so harsh with their children that they cannot even tell them things. They can't tell them their secrets. They are not free with their mothers because the parents are harsh. It shouldn't be like that.
Ṣé ẹ̀ṣẹ̀ tó ní wípé mo tún bí ọmọ fún ara mi, mo dẹ̀ fẹ́ kọ́ ní ẹ̀kọ́ tó náà máa fi gbọ́n, tó máa fi mọ ọ̀tún yàtọ̀ sósì, tí ò fi ní hùwà burúkú, ṣé mo tún ti jẹ̀bi nìyẹn?
Tí mo sọ kọ́ nìyẹn. What I'm saying here is that the mother should be the best friend of her daughter. If you're her best friend, she will come to you with all her secrets. She will tell you everything. If she cannot listen to tell you things, she will go to her friends and get wrong counsel from them. You need to counsel her right. So draw her close so that she can tell you things she has in mind. That's what we should try to prevent. Tí mo sọ nìyẹn. Adéyẹra ti lóyún, bẹ́ẹ̀ ni àlá burúkú tó wá lápò ní ṣe lórí. Ọlọ́run ti ṣe á bí ọmọ yẹn sí ayé.
Ṣé pé a bí ọmọ inú ẹ̀ láì ní bàbá láyé? Ṣé wàá dà bẹ́ẹ̀?
Ìyá Fadérera, ṣe sùúrù. Ohun tó ṣẹlẹ̀ yìí gangan ó ṣẹlẹ̀ sí ìyá tèmi náà. Mo lè bá yọ̀ lọ́jọ́ náà, ọjọ́ tí wọ́n bá tí wọ́n fún nímọ̀ràn pé kó má ṣe oyún yẹn torí pé kí ni ká kó ṣẹ ni. Ìgbà tọ́lọ̀ dẹ̀ tí máa mú ìyá mi kò bí mi lẹ́yìn rọmọkẹ́ èmi yìí nìkan náà ni. Àmọ́ náà wá ṣe mo wá di rọmọ olùgbà mọ́ lọ́wọ́. Bàbá tó fún ìyá mi lóyún ó pòórá ni. He disappeared into thin air. Ntọ́ ogún ọmọ ń ṣe fún ìyá èmi nìkan ṣe. Mo rò pé máa rò pé bóyá ni bàbá ẹ̀ ti yọjú rárá. Bẹ́ẹ̀ ni bàbá mi yọjú. Mo ti wà yunifásitì, I was in my 20s. Ó yọjú, mo lè lé. Wọ́n lé tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ tó fẹ́ fọlọ́pàá mú mi. Tó lórí burúkú, ta ló ń wá ẹ? Tó ṣe lọ nìyẹn. Tí tó fi kú báyìí, àbúrò ẹ̀ mọ̀. Àmọ́ mo dúpẹ́ lọ́jọ́ ìlú. Ìyá mi fi mí yan gan ni. Ìyá pòfẹ́sọ̀ kó pọ̀ pé ìyá rọ́mọkẹ́ mọ̀, ìyá pòfẹ́sọ̀ ni. Kò sí tọ́lọ́hun lè ṣe. Kò sí tọ́lọ́hun lè ṣe o. Ọlọ́run á yí gbà padà. Ó tún wá rán mi létí ìtàn. There was this celebration in the animal kingdom. The hyena was made, hyena àti gbogbo àṣẹmọ, ìkòkò àjẹgúnjẹun. There was supposed to be this ceremony in the animal kingdom. Wọ́n wá fi hyena ṣe treasurer. Wọ́n fa gbogbo tó máa lò fún pàtí àwọn fà lé lọ́wọ́. Hyena is a greedy animal. Gbogbo tí wọ́n fà lé lọ́wọ́, àtẹrun àti gungun, owó gbogbo. Ọ̀rọ̀ mu ni kókó ṣẹlẹ̀, kò sí nǹkan tó ṣẹ́kù. Díẹ̀ báyìí ló kúkú ojú tì wọ́n. Nítorí pé kí ni wọn ò manage hyena properly. Àmọ́ Ọlọ́run bá wọn ṣe lọ́jọ́ yẹn. Celebration ó sì hold at the end of the day. But what I'm trying to say here is that in spite of everything, ẹ ṣe fa ọmọ ìmọ̀ra. Ẹ fà á mọ́ra. Because ìsín gan-an ó nílò ìyá ìlẹ́gbẹ̀ẹ́ gidi gan. Kí lọ̀rẹ́ fẹ́ sọ fún tó fẹ́ dàbí tìyà? Gbogbo tó ṣẹlẹ̀ lójú àlá yẹn ẹ̀kọ́ ni. Mo dẹ̀ á gbàdúrà pé oyún tó ní yìí ó máa bí. Àlá burúkú ò ní ṣe ọmọ lórí.
Ṣé n tẹ́ sọ fún mi sì ni wípé oyún tó gbé sínú ẹ̀ Tí ò dẹ̀ ní ẹ, tí ò rí ẹni tí ó fún lóyún, kí n káwọ́ gbéra kí n máa wò.
Ìyá Fadérẹra, ẹ ṣe sùúrù. Ṣé mo ṣàlàyé tí màmá ìyá mi fún yín nísìn? Bó ṣe ṣẹlẹ̀ gan, kò sí tọ́lọ́run ò lè ṣe àmàrà tọ́lọ́run fẹ́ dání. Bẹ́ẹ̀ tó dẹ̀ fún lóyún ọ̀gbà tó yọjú bákan náà, Ọlọ́run á tọ́jú ẹ̀, á tọ́jú oyún ọ̀run.
Dání.
Ah, Owólabí. Wọ́n mi òun ni.
Èmi ni Owólabí.
Òun.
Èmi ni mo fún Fadérẹra lóyún. Ẹ̀rù ló bà mí nígbà yẹn tí mo fi sá lọ, ẹ má bínú sí mi. Ẹ̀yin àgbàlẹ̀ sọ pé tí èèyàn bá tú bàbá ọmọ ṣe kó má pa lákàrà. Ìjà yẹn ló jẹ́ kí n sá lọ nígbà yẹn. Ṣùgbọ́n nísìnyí mo ti padà wá and I am ready to take full responsibilities lórí oyún tó wà ní Fadérẹra.
Àwọn ẹbí ẹ̀ nǹkan láì mẹ́bí ẹ̀ láì mọ àwọn ayẹ tó ṣú ẹ ìyí àti bàbá mi.
Ìyá Fadérẹra, ẹ ṣe sùúrù.
Ibi tó bá sọ yẹn ni.
Ẹ ṣe sùúrù.
Mummy, ẹ dẹ̀ má bínú sí mi pé mo dá wá, àwọn parents mi ò sí nítòsí mi. Òun ló jẹ́ kí n dá wá fún ara mi. But mo ṣèlérí pé tí n bá máa padà wá, àtẹ̀mí àti àwọn parents mi lájọ máa padà wá, á dẹ̀ máa ṣe gbogbo nǹkan tó tọ́ lórí Fadérẹra.
Ṣé gbọ́?
Máa wá sílé tọ́ka la máa wá, máa kó gbogbo nǹkan tó bá jẹ́ ká kó wá la máa kó wá, tá máa fẹ́ Fadérẹra, a máa fẹ́ ní ṣùlọ́kà ni. I am ready.
That's a good one.
Ẹ wo mummy, to the glory of God. Chevron ni mo ti ń ṣiṣẹ́ ń sìn.
Ṣé what?
Chevron ni wọ́n gbà mí sí ń sìn. I work in Chevron.
As in oil and gas.
Yes ma.
Seriously?
Yes ma.
Ìyá Fadérẹra. Ilé ibi tó ti ń wa epo, ibẹ̀ ló ti ń ṣiṣẹ́, ilé owó. Chevron oil and gas. Epo rọ̀bì.
Kí ló wá dé tó ṣe báyìí? Kí ló dé tó gba aago mi tẹ́lẹ̀ tipẹ́tipẹ́?
Ẹ̀mú mi, ẹ̀rù ló bà mí.
Kí ló dé tó gba aago mi kó ti máa pè mí lórí aago?
Ẹ̀rù ló bè mí náà. Ẹ̀rù ló bà mí.
Kí n ti mọ ẹni tó ń jẹ́ kíní á dáa fún ẹ.
Ẹ̀rù ló bà mí.
Ọmọ ọlọ́mọ yìí.
Ilé iṣẹ́ àti gáàsì.
Epo, epo.
Wọ́n bá ti gba aago mi tó bá ti ń pè mí ni kò ní sí gbogbo eléyìí. Olúwa ṣeun, Olúwa ṣeun, mo dúpẹ́, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àsìkò tí tó náà ni Olúwa ṣe. Olúwa ṣe.
Ayé mi ò bọ́ bí ire bí ayọ̀, ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Ẹ wo, ìyá Fadérẹra, ká má sọ̀rọ̀ gbàgbé ohun tó yẹ kí n sọ. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ó mú mi rántí ìwé kan tí mo ṣe nígbà tí mo ṣe wà ní tí mò ń lẹ́jọ̀ ní yunifásitì. Ìwé yẹn ó kún fún ọgbọ́n àti òye. Kódà gbogbo ẹ̀tọ́ ìyá sí ọmọ, ọmọ sí ìyá, kódà gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé wa ó wà nínú ìwé yẹn. Ó kún kọ́ni lọ́gbọ̀n, ó dáa fọ́mọdé, ó dáa fágbà, àtọkùnrin, àtobìnrin. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, màá fẹ́ gbogbo ìtẹ̀lé tí wàá lọ gbà. Orúkọ ẹ̀ ní Drum of Wealth. Ìlú ajé. Kò sẹ́ni tó máa kà tí kò ní ṣe láǹfààní. Ó wà beneficial to everybody. So màá fẹ́ kẹ́ tẹ̀lé mi ẹ wá lọ gbàgbé yẹn. Olúwa ṣeun, Olúwa ṣeun, ó yá yá yá, ẹ jẹ́ àlọ́.
Mummy, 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 àkọ́ ayọ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ẹ bínú mọ́ sí i. Baby, I'm coming. Baby, I'm coming. Mummy, ayé wa ti dá. Ẹ jẹ́ àwọn ọmọ ayé wa ti dá. Ẹ jẹ́ àwọn. My name is Adetutu Adesowo, the producer of Adererami. And this one I'm giving out to you now is going to be fantastic. Drum of Wealth, Ilu Aje. It's just too fantastic. And I say big thanks to all my crew. Big thanks to my director, Badakola Wole. I love you so much. I love everybody. I appreciate everybody that supports me on this movie. And big thanks to the Greater Hospital for your support, for allowing me to use the hospital. And big thanks to all the welfare and all that. I say big shout out to everybody. I love you so much. This is my director, Badakola Wole.
Okay.
I love you so much. He's very perfect. I swear to God, I've never seen somebody like this before.
Look at. Anyway, I need lo that word perfection because Ọlọ́run ló perfect you. Gbogbo irọ́ ta máa ń pa sínú sinimá níwọ̀nba kọ́lọ́n kan sọ di nǹkan gidi mọ́ wa lọ́wọ́. A ṣẹ̀ṣẹ̀ ń ṣe wọ́n fi dìde, ó dẹ̀ ṣe ń lọ nìyẹn, ó dẹ̀ ti máa máa lọ. Ẹ má ra piracy o, original ní kẹ́ ẹ rà, ó dùn ó dáa.
Oh yeah. Oh yeah. Drum of Wealth. This is my PM. He's the one that managed my production and all that. And I love all my crew.
I really give thanks to Almighty Allah for giving us the opportunity, me particularly, to be the PM of this particular project, Ìlú Ajé. It's a most much for everyone.
Drum.
And I thank God, I thank all my crew for the support, the unity amidst us. I love you all. Ẹ ṣé o. Thank you all.
Please go and get your drum of wealth. Ìlú Ajé.
All right.
My name is Balogun Abdulkareem. Ìlú Ajé is one of nine. Watch out. I'm the continuer of the job. Love you.
Orúkọ mi ní Fákóredé Àyìnlá. Mo ti ń bá òun ṣe eré ìtàgé tipẹ́tipẹ́, àwọn èyí tí mo ṣe ìlágbára jù bàdà Kọ̀láwọlé ọmọ ajé eléyìí lágbára jù. Ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ bára fárẹ́sì ẹ̀ẹ́dẹ́rán oògùn ni o.
So, ẹ tí wàá rí nǹkan.
Àbínúbìsù nàzó Nike wa o, ẹ má lọ ra nǹkan mi o. Ìdùnmọ́ta àti kòǹbẹ́ àwa wà ní
And big thanks to Bawas.
àrènà.
Bawas, I give big thanks to you and my second DOPXO. They are too perfect. I love you. I love you all, my crew, my customer, my makeup.
Ajé wá mi rí o, ajé bá mi rìnrìn àjò.
Please, drop off women.